What to do? Kí ló mo fẹ́ ṣe? I can't stop stealing. I was sick to the extent that I stole garbage, mo jí garbage, mo jí trash. Kíkẹ́, what am I going to do with trash? So many garbages.
911. She freaking stole my garbage. It's emergency.
Egungun lèmi ẹ̀dẹ̀, òrìṣà lèmi ẹ̀yìn dà.
Wàá rí tiẹ̀ ṣe, ò ní rí wàhálà.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ah, mo chain, wọ́n mú chain. Chain wo?
Ẹ ló Kíkẹ́.
Ẹ wo mummy, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. Mummy, ṣe mọ̀ pé Dára ń fẹ́ wọ́.
Fẹ́ bíi ti báwo?
Tẹ́ bá gba Dára láyé, ó lè jí èdìdè èèyàn gan.
Ó lè.
Kí ni nǹkan tó ń ṣe yín gbogbo náà?
Ṣé ẹ̀kọ́ kò wù yín kẹ́ ẹ kàn máa fìyà jẹra yín?
Mo mọ kankan nípa ọ̀rọ̀ owó tó ń wá yìí.
Òrí fóònkẹ̀. Ẹ̀rí kẹ̀. Báwo ni kò ṣe wá di abẹ́rẹ́ báyìí? Jábọ́ sílẹ̀ ni. Ẹ jẹ́ bá mi wò ó, àwọn ọmọ alálùbáríkà lélẹ́yìí, ẹ bá mi.
Dara, how could you? You have a good job. Why do you have to steal? What if my friend had caught you?
Kì í ṣe pé kí nìkan àtúwọ́n fi já sí sí.
Ẹ̀yin ti torí kẹran májèrè, ẹ ti lọ rèé dọ́kànù sáàtàn. Ẹ mọ̀ pé bórí ẹran òun ò bá burú, dandan ni kóráàkì tán lọ rèé jẹ. Bàbá, wàhálà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Má bínú, ọ̀rẹ́ ẹ̀ ti ń lọ àbí? Ṣó ti wo inú báàgì ẹ̀ má dà pé.
Why you embarrassing my friend? Ọ̀rẹ́ mi ni now.
Let me check. Babe, jọ má bínú, bí ẹ boxers tó rà fún mi kọ́ yìí. Ah, mo dáràn. Wọ́n fi pátá mi ra Benz.
Ibo ni abọ́, spoon àti centerpiece àti gbogbo ẹ̀ wà?
Are you okay?
Ilẹ̀ fi sínú báàgì yín.
Pẹ̀lú sọ́jọ́ irú béèrè oṣù.
Ẹ wọ àǹtí. Oúnjẹ là ń tà bíbá àtàbọ̀ pẹ̀lú oúnjẹ kò jọ tékèwé àwo lélẹ̀ náà.
Ṣé gbogbo rubbish tí wọ́n sí wọn rí báyìí? Can you imagine this insult látọ̀dọ̀ wọn kìíní kan játijàti? Okay, ṣe mọ̀ pé okay, rice àti jẹun tó now, right? O ti fẹ́ sanwó, gbogbo rice ẹ̀ wà lórí table, everything wà messy. So mo dẹ̀ clear pé kí n clean gbogbo kìíní. Mo dẹ̀ gbé abọ́ kúrò pé kí n like move away kí n lè clean. Mo ṣe gbé kúrò báyìí sí corner ìgbà. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo. Ṣé mo fẹ́ jí plate ni, Richard? In fact, this is an insult.
You can't be embarrassing my date.
This is an insult o. Irú pálapàla wo lélẹ̀?
How much?
Mo ní kí n wá kí yín kẹ́ tó wá sí ìlú yìí lè máa sọ pé ah, mọ̀rẹ̀ mi, mọ̀rẹ̀ mi, òkè kó wá kí yín sí ẹ̀ tí ẹ̀ tí ìjẹ́ kó tiẹ̀ kúnlẹ̀ kí yín rárá.
Ó má kúnlẹ̀ fún mi, ó náà lè fi ọmọ yẹn fẹ́.
Ẹ lóye Adékọ́lá, ṣé gbogbo ìgbà tó wà nílé tó bá ń lọ ṣọ́ọ̀ṣì sọ ọmọ múra báyìí?
Kí ló dé tẹ́ wá ń pariwo lé mi lórí báyìí?
Èmi tí mò ń sọ̀rọ̀ jẹ́jẹ́ ń pariwo sáriwo rè báyìí.
Yes, you are yelling.
Gel, ṣé trace and gel àbẹ̀wò?
Kúrò àgbáyà ó lè ẹ wá rò pé nǹkan tó kù yìí kù ni kẹ lọ gba ẹni tèmi fẹ́, ah, máa fi ríyàn tí mo jẹ́, máa fi wọ̀n.
Àmọ́ ìrànlọ́wọ́ kan mo fẹ́ kó o ṣe fún mi, dákun, kó tó di pọ́ ọmọ tó ń bọ̀ yìí ó dé. Ó wù mí kọ́ ọ̀ra mọ́rú wá fún mi, bóyá kó bá ń parọ́ fọmọ rẹ kó kàdá gbá mi kó sì pọ̀ gan pé wọ́n fẹ́ràn mi yílẹ̀ o.
Ẹ má sọjà.
I told you I was coming to the restaurant. I just saw your mom. Oh, gbà mí gbọ́ for real. Then switch to video call.
Good evening, ma. Ẹ jọ̀ọ́, mummy tó jókòó síbí lẹ́kọ̀ọ́.
Mummy wo ni?
Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yín bí tó ń sọ, ah, ẹ gbà anything tẹ́ bá fẹ́.
Kí ló ń sọ níbo? Ṣó mọ nǹkan tó ń sọ ṣá?
Mummy tó wà.
Kúrò bí jáde.
Oh, hello. Oh, Bíkúnlá. Yàrá mo wà. Oh, mo gba wẹ̀ ẹ́. 12 ni mo break.
I'm a babu, I live in the zoo. Mo ń dágbénu yàrá, I live in the room.
Ìyá fògùn fáwálé.
Mi ìfọlọ́gùn kọ́ adélé kó dìde bẹ̀rẹ̀.
Ẹ̀yọ́ kan mọ̀ sí gángan gan ni.
Gángan kọ́ máa gbóòórùn yẹ̀pẹ̀.
Èrè wo ló wọlé yìí? Èrè wo lélẹ̀ yìí?
Wọ́n ṣe sọ gan náà ló ṣe rí tádéra yìí.
Ọ̀gbẹ́ni ọkọ̀ tó ń parí ẹni gbé fàmì, kí ló ṣe ẹ̀?
Ìwọ ìrà.
Tí gòdì kan báyìí.
Èmi nìkan ẹ mo iye owó tó kúrò ní àkáǹtì mi, 30 something thousand, kí lè fi ṣe?
Ilé ẹgbà láti fẹ́ mi. Ṣé ẹ ti ẹ má bínú, ẹ dákun, ẹ ti bímọ rí?
Ọmọ bíi ti bò. Ojú ìwọ tó wọlé yìí sójú sójú ẹ̀dúgbò abiyamọ ni.
Ẹ wo bàbá, ṣe fẹ́ gbọ́, èmi ti bímọ o.
Káàdì àwọn sọ pé ó ń bímọ, ó bímọ náà bó ṣe ń kàràmọ̀ pé ó ń bímọ, kò lè bí jẹ́yọ̀ kan àbí méjì lọ. Ẹ dákun, sọ́mọ lẹ́yọ̀ kan àbí méjì.
Ọmọ márùn-ún ni mo ti bí.
Shafi, why?
Date with him.
It was just a harmless date with the boyfriend that you freaking introduced. I didn't ask him to take me out. He was the one who wanted to take me shopping.
Are you blind? Shafi.
Oh, it's you.
Of course it's me. How you doing?
I'm surprised you even remember my name with the way you were giving me attitude the other night.
No, but seriously, he gave you the key to his house.
Yeah.
Shafi, this is serious, oh. It be like say Jackson don dey fall in love.
Jackson has fallen hook, line, and sinker.
E no shock you, me? Eh? E shock me o. Wait oh, wait, wait, wait. So na Shafi dey act inside house like housewife.
Your boyfriend is here. I gave him the address that you'll be here.
Hi, ladies.
Ade, what do you want? Why are you stalking me?
Hey, ṣe di balabala.
Do you want to take me out to dinner? I would love to go to dinner with you.
So what's the meaning of all this nonsense now, Shafi? All you think of collecting money from another man, talk more of even going on a date with him. Ṣé o fẹ́ pa mí ni? I want to marry her. I want her to be the mother of my kids.
They swear give you. Ah, shuffle me back.
See you.
So if Shafi comes back to you now and say, "I'm so sorry, I don't know what happened," with her eyelashes, you open your chest and hug her back.
What I'm about to tell you does not have a happy ending. Orúkọ mi ni Kẹ́hìndé Bello, and this is my story.
Táyé. Inú mi. Kí ló ṣe fún ẹ? Táyé. Táyé.
Kenny, why? Kenny, why? Why she why? Ah, Kenny.
Àtàrí, báwo ni? Báwo ni iṣẹ́?
Lọ dáadáa o. Ìyà jẹ mí kò ṣe díẹ̀ lẹ́nu. Ó dà pé ó máa ẹ̀ tí ń dúró de ọmọ ọ̀dọ̀ tí pẹ́ ni. Bí mo ṣe dé ṣọ́ọ̀bù ẹ̀ ló ní, "Good, good, you came around." Ló ń sún gbogbo chair. Bẹ́ẹ̀ ni mò ń mop, bẹ́ẹ̀ ló ń dọ́ṣẹ́ sí, bẹ́ẹ̀ ni mò ń nù. A tún sún ẹsẹ̀ bomi, màá tún nù, màá tún ṣe gbogbo ẹ̀. Mi ì mọ àtọ́dún tó ti ṣí restaurant yẹn, but fan wọn tó nù rí láti jọjọ́ yìí. Bẹ́ẹ̀ ló fún mi ń ṣe amógun gbogbo ẹ̀, ló fún mi towel àtọṣẹ, mo bẹ̀rẹ̀ sí í nù. Ìyà jẹ mí wo gbogbo ara báyìí. Má parọ́ fún ẹ títí wọ ọ̀sàlẹ̀ ọwọ́ bá ń ro mí. Nígbà tí màá fi ṣe tán kọ́, oní Gẹ̀ẹ́sì yé tó fún mi. $29. Ah. Kí ló tún kọ́ lẹ̀ báyìí? Wọ́n máa kọ gbogbo kínní ìlú mọ́ jẹ́ kí èèyàn ronú. $29 ni o. Òun mo ṣe ń rìn bọ̀ bẹ́ẹ̀ mo ti fẹ́ ronú pa.
Pé ah, Ọlọ́run ṣàánú mi o. Má wo, má kọ nǹkan, Ọlọ́run á ṣèyanu, má dẹ̀ ké. Tí mo tún sọ fún pé madam, ah, lóní you shouldn't be saying that, you should be grateful that I'm giving you such an amount. Mo rò pé it's okay, kò ń ṣẹ́jú ẹ, bí visiting visa náà fún wa tí wọ́n ní ká lóṣù mọ́ bí àdẹ̀ tí jókòó síbi tó bá ṣe é ṣe wò ó, jẹ́ àpadà lọlé o.
Ìwé tó fi máa sọ̀rọ̀ báyìí. Tí ọlọ́dẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó mọ reason o. Mi láìpẹ́ táyé.
Ìwọ sì ní skin tó dáa tó lè fi bo àṣírí lórí Facebook. Gbogbo èèyàn sì ń tọwọ́ lọ́wọ́ ẹ̀, òun bí wọ́n ń ṣe oògùn, everything fine, skin ẹ̀ sì dán. Èmi wọ́n tẹ̀ ti mọ̀ pé yà ń jẹ èmi. Má ké mọ́ náà. Bọ́dì ṣàṣì bọ́ ẹ láṣìírí, skin bọ́ ẹ láṣìírí. Kí ni kẹ́mi wá ṣe? Kí ni kí n ṣe? Yé ké mọ́. Ó yàn lójú ẹ̀.
Ṣé wàá ní jẹun ni? Ṣé kí n lọ dín baked beans yẹn kí n yí mọ́ra wọn bí a
Anything, jáàjà ká jẹun ká mú kan mọ́nú. Ọ̀la tí n bá tún lọ, tí wèrè rẹ̀ bá tún fún mi $29, a máa manage ẹ̀ bẹ́ẹ̀ ni. Yé ké mọ́, yé ké mọ́, gbogbo èèyàn parọ́ lórí Instagram, yé ké mọ́. Òun náà ni irun ẹ̀ gùn síbẹ̀, kò sẹ́ni tó lè mọ̀ pé yà ń jẹ wá. Tóyàn bá rí ẹ gan, wá ò pé òun gbádùn. Ó ya ọ̀rá máma ké kò jẹ́wọ́, Ọlọ́run ló máa ṣe gbọ́. Gbogbo èèyàn parọ́ lórí Instagram ni. Tó bá ti ṣe tán, kó lẹ̀ mọ́gìrì, kó ṣe picture, kó ṣe fídíò, kó dẹ̀ ní to God be the glory, kó post ẹ̀. Àwọn ọmọ ọmọ bẹ́ẹ̀ sílẹ̀ ẹ̀ẹ́dá ẹ máa pa owó yìí because owó náà yẹn ti pọ̀ jù, mí fẹ́ kí lédi ìjọba káwọn máa dáwó o. Èmi á pa náà lọ toilet.
Ah. Ẹ jọ̀ọ́, ta ló lórí burúkú wá ṣàǹfààní tó gbé milk tèmi gbé sínú fíríjì? Táyé Kẹ́hìndé! Táyé o Kẹ́hìndé! Ìbejì ránù yìí dà, Táyé Kẹ́hìndé bọ́dé. Ah, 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 ẹ gbà mí o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé ẹ̀ ń ka voice mi ni? Mi ò understand. Ẹ jọ̀ọ́, ta ni idiot tó lórí burúkú wá ṣàǹfààní? Animal tó gbé milk tèmi fi owó tí tèmi rà, my hard earned money tí mo fi rà, ta ló gbé nínú fridge?
Àwa la gbé.
Ẹ̀yin lẹ gbé. Idiot yẹn wà lẹ́yìn ẹ ṣe ẹ àwa la gbé. Ṣe rí life ẹ̀yin méjèèjì? Very jobless and useless. Ẹ yẹ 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 dákẹ́ síbẹ̀, very jobless and useless people. Ẹgbẹ́ ẹ̀yin méjèèjì wọ́n wà ń ta wọn faṣẹ́. Ẹ jókòó sínú ilé, ẹ mu milk, ẹ mu milk mi, ẹ sọ fún pé àwa ni. Àwa la ṣe rí ẹ̀yin méjèèjì, you are very useless. Very useless. Ṣé láti bàtà ẹ̀yin méjèèjì tí kó wá sínú ilé yìí, ẹ help me, ẹ contribute sí anything in this house.
A máa bá yín clean ẹ̀.
Clean ilé òṣìwò? Ṣé ilé yìí clean lójú yín báyìí? Ọ̀ṣọ́ clean báyìí. Ẹ kò tẹ̀ burú. Ẹ mọ̀ pé not even one bottle water ẹ tí ì rà nínú ilé yìí láti pàtẹ́ tí kó wá. Ṣé o ṣe rí láìpẹ́ méjèèjì?
Ẹ wo, ẹ jẹ́ ká sòótọ́, sister. Milk yẹn ti kan. Ó dẹ̀ kù díẹ̀, ó ti fẹ́ tọ́ kọ́ ní kó.
Milk yẹn Ó fẹ́ náà ní àbí? Ó fẹ́ náà ní àbí?
Ìbínú sí mo kọ gbàtẹ́ ní pé gbogbo nǹkan useless.
Ẹ gbogbo nǹkan useless, okay. Mo ti kúkú sọ. Very useless set of twins. Ṣẹ́rí, èmi ẹ today lẹ máa kó kúrò nílé yìí. Ẹ dúró, mò ń bọ̀.
Sister, kò tó yẹn. Sister, owó adé sanwó ilé o. À ń sanwó ilé o, kò dẹ̀ ní pẹ́ pé o. Tí mọ́ ti wo àgbébà lọ́fẹ̀ẹ́ fílẹ̀ àgbébà lọ́fẹ̀ẹ́ ó ya wèrè ni. Ṣàgbébà lọ́fẹ̀ẹ́ ni. Èwo dẹ̀ ni ó dẹ̀ ń pè wá wèrè wèrè lórí pé milk tó ti kan. Wọ́n lè máa ya picture lórí Instagram páwọn ń gbádùn nílùú òyìnbó. Wọ́n pọ̀ bíbá igan. Tí wọ́n máa jà lórí milk, máa jà lórí kíní.
Mi ò lè sún abẹ́ train.
No, má worry.
Mi ò lè sún train station o. Mi ò lè sún train station.
Jẹ́ ká lọ ti ilẹ̀kùn mọ́ yàrá kan.
Wá gbé ìbọn kò bí ká máa sá lọ síta lórí. Ṣé kò rí? Ìdáhùn ìdáhùn ní ọjọ́ tí ilẹ̀kùn mọ́.
Ó ti tó, má bẹ̀ mí mọ́, wó dìde, dìde, kí ló dé? Dìde kó jókòó. Ah, ó fẹ́, ah, kí ló dé? I don't know what else both of you want from me. Mo gbà yín méjèèjì sílé. I am practically feeding the both of you in this house. Ẹ tún jẹ mí lówó ilé. Ẹ dúró náà. Ṣé ẹ fẹ́ bà tèmi jẹ́ ni? A kì í ṣe family now. Kí ló dé?
Kò ṣe bẹ́ẹ̀, àwọn náà try best wa. À ń ṣọ̀lẹ, à ń try. Èmi àti Táyé ń try gan. Ìlú yìí ò kò rọgbọ fún ẹni tí ò bá ní ìwé.
It's not easy at all.
Things are very hard. Tí Amẹ́ríkà ò bá gbé yín, ẹ ṣe padà síbi tẹ́ tí ń bọ̀. Instead tẹ́ fi wá takú sínú ilé mi.
Rárá, rárá. A lè padà lọ sí Nàìjíríà. Ah, ó léwu gan-an padà lọ sí Nàìjíríà.
Ẹ wò.
Ẹ wo, ọ̀rọ̀ yìí ó ṣàbí ọ̀rọ̀. Ọba rán ni níṣẹ́. Odò ọba kún. Iṣẹ́ ọba ò ṣe má jẹ. Odò ọba ò dẹ̀ ṣe rọ́ọ̀lù.
Ah ah, dúró, dúró, dúró. Ṣé òun pọ̀fọ̀ lé mi lórí ni?
No, no. Mo kàn ń try láti fi òwe explain because I can't. Mi lè sọ̀rọ̀ ni. Ṣẹ́rí back home. Àtẹ̀mí àti Táyé sì kéré díẹ̀.
Ẹ kú kalẹ̀ sir.
Ìyá wa.
Yes, sir.
Òkú pátá sọ́rẹ́ mi lẹ́nu.
Ah, ẹ wò ó. Iṣẹ́ mélòó mo gbà? Iṣẹ́ náà ni mo gbà. Ẹ káàsán sir. Ẹ kú kalẹ̀. Àdúpẹ́, wọn wà òkè.
Ìwọ ló ti díẹ̀ sókè o.
Èmi kọ́, èmi kọ́, mi ò dílé wọn. By the way, wọ́n ti ń bọ̀, mo ní kí n sọ fún yín pé àwọn máa tó dé sálẹ̀. Ṣe ṣáà yẹn jọ ẹ̀rọ yín. Ẹ ṣe mo rí.
Bàló! Bàló! Ògbólógbò somebody.
All right, sir. Yes, sir.
Ọ̀rẹ́ mi tó. Kí ló ń ṣẹlẹ̀?
Má bínú, má bínú, mo fẹ́ bèèrè kankan. Mo ti wà bí over 30 minutes. Kí ló ń ṣe lókè?
Mo ń wọ́ra. Mo ń wọ́ra ni. Ẹ kò bad, kò bad. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó dágbádá bolẹ̀?
Ó mọ̀ pé àwọn olóṣèlú, ìjà wà, ìjà ò sí, always guard.
Irọ́ lẹ̀ ń pa. Nítorí tẹ bá jíwó, agbádá yẹn á cover dáadáa. Ah, Bàló, kí ló dé o jẹ gbogbo?
Mo ti jẹ kan.
Má sọ pé òun kò wá òkè.
Mo ti jẹ kan.
Kíní yìí ọ̀hún orí ni.
Mo ti jẹ kan, ọ̀rẹ́ mi. Àwọn tó ń sinmi rẹ̀ o.
Àwọn ìdílé ẹ̀ nìyẹn.
Ṣàlàáfíà lẹ́wà yìí. Ṣàlàáfíà lẹ́wà yìí. Àwọn ọmọ yìí wọ́n tọ́ ṣéèkì sí mi lákékeré.
Àgàgà ilé.
Àwọn yìí, ẹ pẹ̀lẹ́, ẹ ṣoríire. Ẹ rọ̀pọ̀ ọjà.
Àmín.
Ọwọ́ wa la máa fi gbẹ̀tọ́ wa.
Àmín.
Ọwọ́ yín.
Àmín. Àmín.
Ọwọ́ wa la máa fi gbẹ̀tọ́ wa lọ́wọ́ ọkọ yín.
Àmín.
Ọwọ́ wa la máa fi gbẹ̀tọ́ wa lọ́wọ́ fámìlì ọkọ yín.
Àmín. Àmín.
Ẹ pẹ̀lẹ́, màá rí kí tó lọ. Ṣé wà ní lákàtà ẹ bọ́dẹ̀ ẹsẹ̀ mi sí?
Send ẹ̀ sí mi kí n jù sí wọn.
Irọ́, irọ́, irọ́. Kò lè, àṣírí ni kò lè yí ẹ.
Ọ̀dà. Bàló. Ibi ti jáde o.
Ó jáde.
Owó contract tá a ṣe.
Báko, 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 báko.
Kò wá.
Ṣé lásìkò tí mo wà yìí, ara mi gbẹ̀mú nídìí owó bàjẹ́ bàjẹ́.
Ṣáà wá ní sọ bá ṣe máa pínwó ni.
Bá a mú 50% tèmi, 50-50 náà ní bá ti jọ sọ.
Bàló. Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? A ṣe máa ṣe 50-50. Mi ò sọ fún ẹ pé mo lọ yá àwọn owó kan tá a fi parí iṣẹ́ yẹn.
Ṣé 10% ló wá? Ṣé 10% ló máa yọ fowó tó yá? Ẹ bí lò ṣé 10 ọ̀dà mo ti gbọ́. Bá a mú 40 yẹn.
Ó yẹ kí n yọ jù bẹ́ẹ̀ lọ.
Bá a mú transfer 40 yẹn, mo ti mú fún mi dání. Ọ̀yá, ọ̀yá, ọ̀yá.
Ṣé orí ibi táwa yìí ni ti máa transfer owó?
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ bí ti báwo?
Mo retí o.
Ṣé ó ti wọlé?
Kò í wọlé.
Ó ò tí ì rí. Ó hang.
Bí ló dàgbà ló bá.
Network, network báyìí. Tó bá dọ̀là wa lọ sí fún ẹ. Kò sí problem.
Ìyá.
Yes, sir.
Mo ti fẹ́ máa lọ o.
Ah, all right, sir.
Ṣé kí n pawó tí ẹ kọ̀kọ̀ láwọn ọmọ?
Rárá o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ tún ní.
Ah, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀.
Wọ́n jọ mí.
Àlàáfíà la wà, Alhaji. Àwọn títẹ náà ńkọ́? Ok, ok. Báwo wá ní gbogbo ẹ̀? Ah, wo, ó rẹ̀ mí díẹ̀ ni mi ò lè jáde nílé. Mi ò fẹ́ jáde, mi ò fẹ́ jáde léni. Ìyá náà wà bí ó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Kí n gbé fóònù fún un. Ok.
Hello? Ẹ káàsán, sir. Ah. Èmi kọ́ o. Ah, èmi kẹ̀. Ah, èmi ò ní kó má jáde o, àbí mo ní kẹ́ má jáde?
Ó sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́.
Ẹ má kò bọ́ bọ́ bọ̀ mí lọ́wọ́ nítorí Ọlọ́run.
Mo ti gbọ́.
Irọ́ o, àwọn náà sọ pé àwọn ò jáde o. In fact, as a matter of fact, in the next 2 hours, èmi gan máa jáde.
Ṣé o ti gbọ́? Ó extend stay mi 2 hours.
All right, okay.
Mo bẹ̀rẹ̀. Ṣé o gbọ́ 2 hours? Òun ni mo múra fún jàre. Màá gbé ẹ padà láìpẹ́. Màá gbé ẹ padà.
Caroline! Caroline! What is wrong with you? Kí ló ṣe lọ? Kí ló dé? Kí ló fẹ́ fọgbọ́n nonsense yìí?
Kí ni mo ṣe mà?
How many times mo ti sọ fún ẹ pé tó bá ti ń sóúnjẹ, especially when you're frying, kó má tilẹ̀kùn kitchen? Ẹ́ ó lè mọ̀ pé Taiwo wà asthmatic.
Mo tilẹ̀kùn kitchen yẹn mà, mo wá bọ́ síta, mo sáré lọ mú nǹkan. By the time tí màá fi padà wá, mo rí pé lẹ̀kùn yẹn ti wà open, mi mọ́ mọ́, ẹ má bínú mà.
Enough of all this, your excuses. Eh? I'm not going to tolerate your excuses anymore. Irú nonsense wo lélẹ̀? Òun yẹn ti ń kọ́ fún sí tó ti ń kọ́ kiri nílé.
Táíwò.
Any of these excuses anymore. No! Ọmọ kí mo like ẹ. In fact, I love you. Má jẹ́ kí n bínú sí ẹ. Má jẹ́ kí n bẹ jà.
Ẹ má bínú mà, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ mà, ẹ jọ̀ọ́ mà.
Ah, irú nonsense wo lélẹ̀? Má kó bá mi o, mo bẹ̀ ẹ́ ni.
Àyànmọ́, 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 àyànmọ́. Àyànmọ́, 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 àyànmọ́.
Honey.
My dear.
Ẹ káàbọ̀.
Báwo?
Fine, thank you.
How are you?
Okay, I'm okay. Ó pẹ́ yín díẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo traffic and other gbogbo wàhálà tó wà ń gbòòrò.
Oh, okay.
Táíwò. Táíwò.
Daddy.
A bá ń gbé báàgì lọ sókè. Ẹ kó gbé dáadáa o, owó ló wà ń bẹ̀. Kó gbé sí bedroom mi.
Owó.
Yeah.
But why now tó fi jẹ́ pé owó wá sínú ilé, kí ló dé?
Má worry, màá máa ṣàlàyé ẹ̀ fún ẹ. Ọ̀rọ̀ wà ń bẹ̀. Màá máa ṣàlàyé yẹn fún ẹ later. Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí.
Okay.
Mi ò mọ ibi tí màánú wà lára mi. Ó ń fa igi seriously. Màánú fagi.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ebi ń pa mí, ebi ń pa mí.
Caroline.
Yes, ma.
Ah, all right. Jọ̀ọ́, bá wa set table. Àwọn daddy ti dé.
Okay, ma. Ẹ káàbọ̀ sir.
Ah, how are you?
All right, ó ṣe.
Jẹ́ kí n freshen up.
Oh, yeah. Ẹ tètè, tètè.
Yeah, I will join you.
Kẹ́ tó dé, yeah, the table would have been set.
Okay.
All right.
Thank you, my dear.
Ah, kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí? Caroline there. Caroline! Caroline! Caroline!
Ma!
Ah, ah. Kí ló ń ṣe níbẹ̀ yẹn? What were you doing there?
Mo ní kí n sáré clean up kitchen ni ma.
Come on, you don't do that. Ah, ah. À ń jẹun, ìwọ sọ pé òun clean up. No, wàá kọ́ jẹun iná, your food first. And after eating, then wàá ṣe gbogbo cleaning up pọ̀. All right?
Oúnjẹ mi wà kitchen, èmi náà lọ jẹun.
So go and have your food first, please. Ah. Ah.
Mo like wàhálà.
Wàhálà.
Like wàhálà.
Eléyìí ń ṣe wàhálà.
Ṣé Caroline jẹ́ ọmọdé? Tébi bá ń pa kò ní mọ̀.
Ẹ jẹ́ ń ṣe wàhálà. Ẹ jẹ́ monitor ẹ̀. Ó ti ń ṣiṣẹ́ látàárọ̀. We can be eating kó máa sọ pé òun clean up now. Eh? Ó yẹ kóun náà máa jẹun ni. Ó ti ń ṣiṣẹ́ látàárọ̀ now, so she should eat.
Èmi tí mo wà wájú ẹ̀, ò pọ́n mi lé pé kí n jẹun kó.
Ṣé rí bàbá yìí? After tó ti parí oúnjẹ tán, wọ́n ní oúnjẹ ò lọ lẹ́nu.
Bello, ẹni tó bá tó kéèyàn sádi, òun lèèyàn sádi. Ibi tí mo dé dúró, èmi ti sọ́kàn ògiri, mo dẹ̀ believe pé o lè help me.
Lọ́nà wo?
Ọ̀rẹ́ ni wá. Sórí primary election tá a fẹ́ ṣe yìí, òun gangan ló ń jẹ́ politics. Tí mo bá ti gba ticket yẹn sọ́wọ́, gbogbo ohun tó kù ẹgbẹ́ ló máa gbé. Party ló máa gbé, àtèrè àtúndú owó pàtó gain. Àìdá mi wọlé o, àìdá mi wọlé, mi lè lose. Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n àti gba primary election, primary ticket yẹn kankan kò ní problem. Ẹni tó wá jẹ́ opponent mi, ó ti ná bastard owó. Ó ti ná owó débi wípé ẹ̀rù ti ń ba èmi gan. Èmi náà dánwò o. Ilẹ̀ tó wà níbi odò yẹn, mo ti ta o.
Irọ́ ni o.
Mo ti ta lẹ́yìn.
Kí ló dé tó ta?
Business ni politics. Oh, get point mi, investment tó tó ò sí.
Tó o bá wá wọlé ńkọ́?
Ẹ máa wọlé. Máa wọlé. Tí n bá dẹ̀ tó wọlé, appointment ti dúró dè mí tí party wa bá ti wọlé national. 2 plus 2 tiwa 22 ní fọlọ́ṣèlú. Now, bí mo wá ti nídìí ẹ̀rí. Owó tiwa tó wà nílẹ̀ yẹn, ìwọ yá èmi. Jẹ́ kémi lò ó fún àwọn delegate kí n wọlé primary fún mi ní one month, àtèrè àtọ́jú owó padà padà sọ́dọ̀ ẹ̀.
Balógun, owó business tá a ṣe ló ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé o rántí pé 40 ní títí ẹ ń bẹ̀?
Ẹ 16 tiẹ̀, mo rántí.
60% ní tèmi.
Bẹ́ẹ̀ni.
Ṣé 40% ti tiẹ̀ ní ìpín kó wá àbí o tún fẹ́ jọ tèmi mọ́?
No, 100 ló wà kó wá. Wà á rí wọ́n ìwọ rẹ̀ ni wá, mi ò lè mú funfun ẹ̀. Má worry. Má wọlé.
Ó máa wọlé.
Èmi ní candidate táwọn èèyàn fẹ́. Má wọlé.
Ó kàn dùn mí ní wípé sórí Balógun, mo sọ fún ẹ nígbà tá a fẹ́ ṣe business yẹn, owó tó wà lọ́wọ́ mi ò pé. Mo lọ yá owó mọ́ láti fi jẹ́ ká ṣe business yẹn ni. So inú 60 yẹn ni ti fẹ́ sanwó olówó padà. So àwọn tó dẹ̀ lówó wọ́n ti ń fà mí láṣọ ojoojúmọ́, ọ̀ jẹ́ kí n sùn gbádùn, call ní left and right. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, n gbọ́dọ̀ san gbèsè onígbèsè.
Bello, just for one month. Just for one month.
Balógun, tó o bá wọlé primary nǹkan?
Máa wọlé, máa wọlé.
Nígbà tó kì í ṣe Ọlọ́run, ó dẹ̀ sọ pé wàá wọlé, wàá wọlé. Ó mọ politicians náà, wọ́n á gbowó tán, èèyàn ọ̀tọ̀ níbi tán máa kàn sí. Òun risk kìíní nígbà tó bẹ̀rẹ̀ sí ní gbé létà, tó ń gbọ́nà ta, tó ń gbé gbogbo nǹkan ẹ̀ tà nítorí politics.
Kí ló fẹ́ ṣe fún mi báyìí?
Ah, 40% ẹni fẹ́ ṣe.
40%? Kò rán kankan. Kò dání, jẹ́ kí n lọ bá general.
Manage
ẹ. Ìwọ jẹ́ kí n lọ bá general. Mo mọ̀ pé general máa rescue mi. Ẹ báyìí ti wọlé tán, I continue business wa. Bello, Bello.
Balógun, ó ti ń bínú.
No, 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 Ọlọ́run. Ọ̀rẹ́ ni wá náà.
Ó ti ń bínú, Balógun.
No, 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 no.
Try láti understand.
Kò sí wàhálà. Jẹ́ ìtẹ̀pọ̀ sókè rajà.
Ọ̀dà, ọ̀dà, jẹ́ pẹ́ lẹ́sẹ̀. Ah, ọ̀rẹ́ mi. Máa, kò sí problem. Ṣé o ti gbọ́? Lágbára Ọlọ́run wàá wọlé. Okay, okay, my dear. Ah, politicians. Ṣí kíní ẹ, ṣí gate. Ah, kí ló dé?
Gbogbo nǹkan tí ẹ̀ ń bá Ọ̀túnba sọ, gbogbo ẹ̀ ni mo gbọ́ ọ.
Ìwọ náà gbọ́.
Mo gbọ́ ọ.
Inú mi tẹ̀ dùn yí pé ìwọ náà gbọ́. O ò gbọ́ nǹkan tí Balógun sọ. Wípé gbogbo owó tèmi pẹ̀lú òun jọ fi ṣe business, wípé kí n kó wá. Ó fẹ́ fi ṣe politics. Politics tó jẹ́ pé èyí jẹ èyí ò jẹ ni. Ẹ́.
Ẹ mọ̀ kan, nǹkan tẹ́ kó sọ yé mi, ó yé mi gan ni. But you know, considering the fact that you've been friends for long, ẹ wọ́n dẹ̀ bá help wá sọ́dọ̀ yín. Ṣé mo the way he talked, wọ́n sọ bíi pé ẹ̀yin nìkan làwọn gbọ́kànlé láti rí owó yìí.
Má dá Balógun lóhùn, má dá Balógun lóhùn. Ah, owó wà lọ́wọ́ ẹ̀. Politics tó yẹ pé èyí jẹ èyí ò jẹ ni. Owó business wa ká kó lórí politics. Tí ò bá wá jẹ, ká padà sẹ́sẹ̀ àárọ̀ àbí. Òun fúnra ẹ̀ lówó, àìmọye ilé tó ní, ó ti tà kánú ẹ̀. Ẹ kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lu ìtókù ń gbàjọ kó fi ṣe politics. Mọ́tò kúnnú ẹgbẹ́ tó bá máa fi ta bíi mẹ́rin bẹ̀, Àwọn mọ́tò ńlá láṣà ni. Ẹ̀hẹ́n, á rówó tó máa fi ṣe pósítà fún àwọn bàbá ẹ̀dà àbí kí wọ́n máa ń pè wọ́n lídà. Ẹ̀hẹ́n, á fún wọn.
Ẹ mọ̀ kan, ọ̀rọ̀ yín kúkú yé mi, but the way he was talking, ṣé wọ́n bó ṣe lọ yẹn, ṣé ló dàbí pé inú ń bí wọn?
Ó mọ Balógun dáadáa ni. Balógun ò bínú. Sórí Balógun jẹ́ èèyàn kan tó yẹ pé kò ń rí inú gbọ̀rọ̀ sí. Tínú bá ń bí lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa jẹ́ kó mọ̀. Èmi gan ti bí pé àbó ń bínú ni, ó dẹ̀ jẹ́ kó yé mi pé òun ò bínú. Kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Tínú bá bí á ti jẹ́ kí n mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Owó wà lọ́wọ́ ẹ̀, ó ń dọ́gbọ́n ni, ó fẹ́ gba gbogbo percentage tèmi.
Mo ti ro ẹ̀fọ́ yẹn tán. Mo wá ní kí n béèrè bóyá poundo yam ní kí n ṣe ni àbí sẹ̀mó.
All right, ó ṣé, thank you. Honey, kí lẹ fẹ́ jẹ? Poundo àbí sẹ̀mó? Any other food?
Nǹkan tó bá ti jẹ ni máa jẹ.
Ah. Ẹ bá máa gbọ́wọ́ yẹn wá rárá.
Kí ló dé?
Ó dá gàrí lèmi fẹ́ mu.
Irọ́, mi ò padà lọ́lé. Irọ́, mi ò ní bẹ́ẹ̀ mu gàrí láyé àti láyé sáàbàdà. Ẹ wo wo wo, ẹ bí mi ṣe sẹ̀mọ́.
Ẹ ṣe sọ̀rọ̀ mi. Ó dá bá mi ṣe sẹ̀mó fún wọn, gbogbo àmà jẹ sẹ̀mó.
Okay, ma.
Wọ́n ṣe sẹ̀mó.
Má ràn mí padà sóko. Ẹ so kò sí problem ṣùgbọ́n. Ó ń pẹ́ káyà sókè.
Èmi ò gbọ́dọ̀ mọ́tò yẹn sí.
Ṣàyẹ̀ máa bínú advice tí mo fẹ́ fún yín. Ẹ sà, tẹ bá wo nǹkan yìí tó fi lè máa bug yín to this extent. Àwa mọ bí ẹ ṣe mú wa, á lè máa wò kẹ́ máa wà bọ́dà báyìí. Ẹ kàn pàṣẹ fáwa, ẹ lówó, ẹ léèyàn, ẹ tún ní agbára, ẹ jẹ́ ká lu agbára yín sà.
Yes, sir.
I'm listening.
Mi ò mind tẹ́ bá jẹ́ ká mú Chief Bello kó lọ́nà. Nǹkan tí mo ń try láti sọ.
No. Bello is my very good friend. Sórí Bello mọ̀ nípa òṣèlú ló jẹ́ kó fẹ́ máa invest ní ìjẹ́ lẹ́rù ṣe ń bà pé tá a bá kó owó àtẹ̀mí tó wà lọ́wọ́ ẹ̀ àti tó wà lọ́wọ́ ẹ̀ tá a bá kó sínú ẹ̀ ó lè máa yọ. I will keep pestering him. Màá máa bá sọ̀rọ̀, màá máa tù lójú. Very soon, àyànjú. You can go.
All right.
You heard me.
All right, sir.
Ta ni mo tún lè pè o? Bello is out of it. Ṣíjú Adé, Ṣíjú Adé, Ṣíjú Adé.
My senator, sir. Ẹ wo gbogbo èròǹgbà wa lórí ìdìbò ipátá lọ́lọ́ máa ń lọ sílé ìmúṣẹ o.
Àmín.
Agbára Ọlọ́run. And one thing, Engineer Adeoti, ṣe mọ̀ pé ó ti lọ òkè jù wá lọ.
Kílódé?
Nítorí gbogbo àwọn delegate yẹn pátá ló ti fowó rà tán, tó dẹ̀ fi ń dá wa lójú pé òun ló máa wọlé. Kí lè rí sí?
My senator.
Alága.
Ọ̀rọ̀ ní alága ward 8 sọ o. Ṣe fẹ́ gbọ́? Kì í ṣe àwọn delegate nìkan ládé ò ti ṣiṣẹ́ lé lórí o. Lọ dé ọ̀dọ̀ godfather, ó ti gbé owó gidi lọ síbẹ̀ títí mọ́ àwọn elders nínú pátì pátápátá ló ti lọ fowó rà o. Mi ò ní parọ́ tán yìí, nǹkan tí ń ṣẹlẹ̀ o.
Alága, tí nǹkan ò bá tiẹ̀ yìí tí a máa ward 8 ṣé kò yẹ yìí? Egungun tó bá kọ́kọ́ jó ìran ló máa wò gbẹ̀yìn. Ẹ jẹ́ kó máa sáré lọ, à ń bọ̀. Gbogbo eré tí wọ́n ń sá yẹn pátápátá, èmi làwọn delegate ẹ̀ sì máa dìbò fún. Àgọ́ ló máa dádìí ẹgbẹ́ yìí.
Àgọ́ ni.
Ẹ fún mi ní just one week, just one week. Ẹ máa sọ pé sẹ́nitọ̀ lọ́la, sẹ́nitọ̀ lọ́la, Adéwálé ni wọ́n máa pè, sẹ́nitọ̀ lọ́la. A máa dìbò, mo máa wọlé.
Ẹ máa wọlé.
Ẹ gbọ́, a máa dìbò, mo máa wọlé. Festus, the next one week ẹ̀gbọ́n ò gbọ́.
Mo jẹ́rìí yín.
Lọ sínú tọ́ kó lọ gbé báàgì kékeré pátá yẹn àti tó pọ́wọ́ lé kó jẹ́ méjì kó wá gbé bọ̀.
Sẹ́nitọ̀ lọ́la, sẹ́nitọ̀ lọ́la, Adéwálé mi ó wá pè
Sẹ́nitọ̀ lọ́la. My senator.
Your sister tó ń gbówó wálé end. Ọjọ́ kejì, ó yẹ kí a ká jáde lọ sí event kan bọ̀. Ẹ mọ̀ pé Táyé máa ń ní asthma attack. Sọjọ́ ẹ̀ Táyé ní asthma attack, so mọ́mì ní kí Táyé dúró sílé kó lè rest. So èmi àti dáàdì làwa àti mọ́mì a lọ sí event yẹn.
Caroline! Torí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́. Lílọ là ń lọ. Jọ ń torí Ọlọ́run, ìwọ àti Táíwò nìkan lẹ wà lé.
Yes, ma'am.
Tó bá máa ṣe anything, kódà tó bá máa boil omi, tí ilẹ̀kùn kitchen yẹn. Ṣé o gbọ́ nǹkan tí mo sọ fún?
Yes, ma'am.
Tí ilẹ̀kùn kitchen o.
Mo ti gbọ́.
Mo bẹ̀ ẹ́ ni o. Ẹ̀yin méjì nìkan lẹ wà lé o. Torí Ọlọ́run, o mọ condition ẹ̀.
Bẹ́ẹ̀ni, ma.
Alright, tó ṣe.
Yes, ma.
Ọ̀rọ̀ dọ̀la.
Ó dàbọ̀, ma.
A máa tó dé títí ọ̀la.
Yes, ma.
Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀? Ìbọn. Ìbọn. Ó lè làwọn. Ó lè. Ah! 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 I will cooperate. I will cooperate. I will cooperate. Ah, you please don't kill me. Please don't kill me.
Quiet, quiet. Hello. Hello.
Ah, Balógun. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ?
Ṣó ṣe dáadáa?
Kí ni mo ṣe?
Ṣó ṣe dáadáa?
Kí ni mo ṣe, Balógun?
Tọwọ́ ẹ bá jí máa kí pàdé ẹ lọ́lẹ̀.
A ò ń ṣọ̀lẹ.
Kò help mi.
Máa help ẹ.
Kò mọ owó ẹ àti tèmi ká dàpọ̀ kí n lò fún tí mo fẹ́ lò olóò lè ṣe.
Ààyè máa ṣe.
Ó fún mi ní tọ̀dọ̀ tèmi, o tún náà lè fi sílẹ̀.
Ọ̀dẹ ni wá wá. Ah, Balógun, Balógun.
Tani?
Ọmọ ilẹ̀ kan gbà ibà ẹ̀sìn ìbò ló gbà.
Ọmọ ilẹ̀. Yeah, the girl dey on white and black like this. O light. Ibo ló gbà?
Báyìí ló gbà.
Yeah.
Enjoy.
Bàbá.
Ó dàbí pé àwọn boys yẹn wọ́n fẹ́ pa lady yẹn.
Oníṣẹ́kù ni wọ́n.
Bí àdàṣe rescue life yẹn ló dà.
All right, it makes sense, man.
But kí ló ń ṣe gẹ́yìn gangan, kí ló ṣe fún wọn?
Hello Táíwò, hello Táíwò, mo wọ́n ti padà jẹ́ àti mọ́mí o. Mo mọ̀ kó tí mo fẹ́ sọ fún ẹ báyìí, owó tó wà nílé yẹn gbé kúrò nílé sísìn.
Ibo ló wà?
Màá tẹ̀sí ibi tó ti máa wá bá mi kó máa gbé owó yẹn bọ́ ń bẹ̀.
Mo ti gbọ́.
Wọ́n ṣà tẹ̀sí ẹ. Ok.
Kenny, Kenny, Daddy, mommy.
Jèrè gbogbo ayé tó wá sọ ẹ̀mí rẹ̀ nù. Èrè kí ni fẹ́ nìyàn ó jèrè gbogbo ayé tó wá sọ ẹ̀mí rẹ̀ nù. Tó wá sọ ẹ̀mí rẹ̀ nù.
Madam,
Iṣẹ́ ló sọ ọmọ nù bí ó kò.
ṣe bí ẹ̀yin ni maid Chief Bello?
Bẹ́ẹ̀ni sir.
Ó tó ọdún mélòó tẹ́ ti lò lọ́dọ̀ wọn?
Àti lé ní 5 years.
5 years.
Bẹ́ẹ̀ni sir.
Okay. Láàárín bíi 5 years tẹ́ ti lò ní ọ̀dọ̀ wọn yẹn, ǹjẹ́ ẹ kàn tí ẹ lè sọ ìwà chief fún àwa? Bóyá irú èèyàn tí wọ́n jẹ́, bóyá ẹni tó lágídí ni wọ́n, tàbí inú wọn máa ń, tàbí wọ́n máa ń tètè bínú, tàbí inú wọn le. Ẹ jẹ́ káwa mọ irú èèyàn tí wọ́n jẹ́.
Rárá o.
Okay.
Chief ò lágídí, wọn ò dẹ̀ kí n tètè bínú. Wọ́n jẹ́ nìkan tó ní ìwà ìrẹ̀lẹ̀, sùúrù wọn ó pọ̀ gan.
Okay. Ta ni ẹ mọ̀ tó jẹ́ close friend Chief Bello nígbà wà láyé wọn?
Ọ̀túnba Balógun ni mo mọ̀ tó jẹ́ close friend Chief Bello. Àwọn náà lọ súnmọ́ jù.
Okay, it's alright. Ẹ jọ̀ọ́, àwọn twins ọ̀gá yín, ibo lẹ mọ̀ tí wọ́n wà báyìí? Àbí kí n sọ wípé ǹjẹ́ ẹ̀yin fúnra yín tiẹ̀ mọ̀ ibi tí wọ́n wà tẹ́ lè sọ fún wa?
Mi ò lè sọ pé ibi báyìí ló wà, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ ọ̀dọ̀ Chief Balógun, ọ̀dọ̀ Ọ̀túnba Balógun ló máa wà.
Okay. Pé ó ṣeé ṣe kó jẹ́ ọ̀dọ̀ ọ̀rẹ́ wọn Ọ̀túnba Balógun ni àwọn twins yẹn máa wà, àbí?
Ó yẹn ni mo rò ó.
Okay, no problem. Ẹ má bínú. Ǹjẹ́ ẹ tún ní nǹkan míì tẹ́ tiẹ̀ lè sọ nípa ọ̀gá yín yàtọ̀ sí àwọn ìbéèrè táwa béèrè lọ́wọ́ yín so that a lè help investigation táwa ń ṣe?
Rárá sir.
Kò sí. Okay, officer. Bá mi dá wọn padà síbi tó ti mú wọn.
Dá wọn padà sá, ẹni tí tẹ bá ti ẹ kàn fẹ́ béèrè pé tẹ bá ti béèrè máa máa lọ.
No, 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 madam, it's okay. Ẹ má dára yín láàmú. Àwa sì láwọn ìbéèrè tá a máa béèrè lọ́wọ́ yín. So anytime tó bá ti need àti béèrè question lọ́wọ́ yín, wọ́n máa mú yín wá, à béèrè, but ẹ má worry, ẹ fọkàn ara yín balẹ̀. Ṣé ti gbọ́? Ẹ ṣé.
Ọ̀gá, ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, wọ́n fi gbogbo àwọn arúnmalẹ̀ yà ń sin ìdílé wa. Mo fi ṣẹlẹ́rìí pé n kò mọ nǹkan kan parẹ́. Ẹni bá parọ́ kó má yẹ. N kò mọ nǹkan kan rí parẹ́. Nàìjíríà rẹ̀ yín, n kò lè parọ́.
Mr. Man.
Ogun.
Mr. Man. Number one, kò sí tó kan èmi pẹ̀lú gbogbo irúnmọlẹ̀ tí òun sọ pé ó fi ṣẹlẹ́rìí. I don't know anything about that. But farabalẹ̀, okay? Fúnra rẹ̀ báyìí ni wàá fi tí ara ẹ gbọ́ ohun tó sọ. Officer.
Sir.
Ohun tó bá mi sọ lórí ọ̀rọ̀ arákùnrin, mo fẹ́ kó sọ níṣojú ẹ̀, kó náà fi etí ara ẹ̀ kó fi gbọ́.
Sir. Sir, òun àti ọlọ́tí kan wọ́n jọ ní kàńtà, àmì èdè àìyedè.
Okay.
Ó dẹ̀ plan pé kó lọ nà ìyá ọlọ́tí yẹn. Ó ní tó bá gba pípa, ó ní kan pa. Ó ní òun ò fọ́.
Ó lóun ò fọ́.
Bẹ́ẹ̀ ni sir.
Mr. Man, ẹ gbọ́ nǹkan tí ọ́fíìsà sọ.
N kò bẹ́ẹ̀ ṣe ń wò mí, n kò ń parọ́ o.
Ṣé lóòótọ́ ni tó sọ yẹn?
Tòótọ́ rè mo yí bá.
Òótọ́ lẹ sọ.
Pé ẹni sọ̀rọ̀.
Definitely. Okay.
Tòótọ́ rè mo pé kan tó bá máa pa kan pa.
Okay.
Ní ìtìlẹ̀ ń tọ́ lọ́hùn, n kò jẹ́ lówó o.
Okay.
Ó dẹ̀ wo ṣùṣùn. Ó pé èmi kan òun kan mo jẹun lówó. Ẹ̀ là yanjú rẹ̀. Kó bá já síkú, n kò fọ́. Ṣùgbọ́n lórí eléyìí, mo fọ́ lọ́hùn ṣe lẹ́rìí, n kò mú parẹ́.
Look, sórí nǹkan tó sọ yìí, inú mi dùn torí pé fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ jẹ́wọ́ wípé n tí wọ́n sọ yẹn lóòótọ́ ló sọ bẹ́ẹ̀. Bọ̀ ṣó mọ̀ wípé ìwọ fúnra rẹ̀ tó o ní ìgboyà wípé kí wọ́n lọ na èèyàn kan tó bá dẹ̀ máa já síkú wípé o ò fọ́.
Ó yọ. N kò fọ́.
Ẹhẹ́n, definitely ìgbà tó máa fi di pé ó máa já síkú fún ọ̀gá ẹ̀ náà, O ò lè fọ́ náà, ó túmọ̀ sí pé ìwọ ló pa ọ̀gá ẹ̀ nìyẹn.
Kò lè pọ̀ ọ̀gá mi, ọ̀gá mi rè ń fún mi ní máa jẹ.
Tó bá fẹ́ràn ara ẹ̀, mo fẹ́ kó jẹ́wọ́ fún mi. Èmi náà ready láti assist ẹ. But gbogbo ìtò ń sọ yìí kò kọ́ èmi o. Ó gbọ́n tí mo sọ, jẹ́wọ́ fún mi kí n tètè mọ nǹkan tí màá ṣe lórí ọ̀rọ̀ ẹ̀, and that's just it.
Ọ̀gá ọlọ́pàá, torí ìtọ́ Ọlọ́run, ẹ má kí n gbàdúrà.
Okay.
Ẹ máa ṣe mí rí i pé ẹ kàn yé mi pé òótọ́ ọ̀nù àtòdodo ó ní mo fi sọ tí mo sọ yìí. Ẹ nídìí àdúrà o.
Okay, no problem.
Ẹ nídìí àdúrà, ọ̀gá ọlọ́pàá.
It's okay. Nǹkan kan ṣe náà ló ń tẹnu mọ́. Sórí èmi á kàn sọ fún ẹ wípé bẹ̀rẹ̀ sí ní máa bẹ Ọlọ́run, máa gbàdúrà wípé kí Ọlọ́run kó yọ ẹ́ kúrò nínú eléyìí tó kó rẹ̀ sí. Because pẹ̀lú nǹkan tó ṣe yìí, màá make sure wípé ó sìn ẹ́ dé bèbè ẹ̀wọ̀n. Officer, cell 3 ló ti mú máa jáde. Má dà padà sí cell 3 mọ́. Bá mi mú lọ sí cell 18. Mo rò pé yẹn ti nítumọ̀, àbí? Thank you. Oh, yeah.
Ẹ má ṣe bá.
N tí mo sọ ti yé wọ. Can you please stand up, my friend?
Stand up.
Stand up.
Ẹ dẹ̀ bá ọmọọṣẹ́ yín sọ̀rọ̀.
Stand up, my friend.
Ọ̀gá.
Tí kò bá rẹ̀ láti move, rọ fándolẹ̀.
Àì má ṣe bá.
How are you?
I'm fine, sir.
Thank you.
Yes, sir.
President.
Thank you, sir.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, sir.
Ọlọ́run á kún wa lérè.
Àmín.
Ẹ kú Olúwa yìí.
Yes, sir. Yes, sir. Yes, sir. Ẹ̀ẹ́dẹ̀ pẹ̀lẹ́ tí ọ̀rẹ́ yín, sir.
Ó hit mi gan ni o. Ó hit mi gan.
Kò sọ gbọ́.
Mi ìrírú ẹ̀ rí. That was my closest friend, confidant, just partner. In fact, well.
Ẹ pẹ̀lẹ́, sir. Àní rí ẹ̀mọ́ lágbára Ọlọ́run ọba.
Àmín.
Ọdún á jìnnà síra wọn.
Àmín.
Àwọn ọlọ́pàá náà ti ń gbé ìgbésẹ̀ lórí àti rí àwọn tí wọ́n ṣiṣẹ́ ibi yẹn mú. Mo dẹ̀ pé lágbára Ọlọ́run bá láìpẹ́ láì jìnnà ọwọ́ á tẹ̀ wọ́n. Yes, sir.
That will make me very, very happy. Mi ò fẹ́ kọ́rẹ́ mi kú gbé.
Okay, sir.
Do whatever is within your competence láti arrest àwọn tó ṣiṣẹ́ yìí.
Ó dà kó
Ìlú wa yóò dá mọ́. Why? Ah, God.
That's all right, sir. But sir.
Mo fẹ́ máa sọ ẹkún.
Ẹ take it easy, sir. Ẹ take it easy. Sir, wíwá síbí mi lónìí, sir, mo ní ìbéèrè kan tàbí méjì tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, sir.
Please go ahead.
Oh, thank you, sir. Nínú àwọn ìwádìí tá a ṣe, wọ́n jẹ́ kó yé wa wípé àwọn twins, wọ́n ní ọ̀dọ̀ yín ni wọ́n wà, sir.
Twins?
Yes, sir.
Twins ọ̀rẹ́ mi?
Yes, sir.
Èmi gan wá wọn. Látìgbà tọ́rẹ́ mi ti kú, mi ti fojú kàn wọ́n. Nọ́mbà wọn ò lọ. Àsàbátọ̀ fún àtẹ̀mí gan wá wọn. Reason ni wípé adìẹ ò ní kú ká dẹ̀yìn ẹ̀ sórí àkìtàn. Mò ń wá wọn, mo wà worried pé mi ò rí wọn. Tẹ́mi gan bá rẹ tó lè jẹ́ kí n rí wọn, màá fẹ́ ní ẹlẹ́bùn. Because I need one or two things to discuss with them. Bó ṣe wà, ilé ọ̀dọ̀ mi lẹ́ẹ̀kọ́ wà, kó wà lákàtà mi kí n máa tọ́jú wọn gbogbo tí wọ́n fẹ́. Ọ̀rẹ́ mi náà sọ̀rọ̀ pé five and six. God. Bello, Bello, tó pa gúnugún ò ní kádùn. Èèyàn tó pa kàlàmàgbò kì í ká oṣù 6. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú kátàkátà. Mo dé mọ́bẹ̀.
Sir, ẹ take it easy. Ọkùnrin ni yín, àgbàlagbà dẹ̀ ni yín. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrírí náà lẹ ti máa rí sẹ́yìn. Ẹ sà, nǹkan kejì tí mo kàn fẹ́ ṣèwádìí ẹ̀ lọ́dọ̀ yín ni pé wọ́n ní nígbà ìwàláyé ọ̀rẹ́ yín Chief Bello, wọ́n ní owó kan da ẹ̀yin méjèèjì pọ̀, sà.
Meaning? No, meaning pé mi ni mo pa. No, are you telling me? No, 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 no. Are you telling me pé mi ni mo pa Bello?
No, I'm sorry, sir.
Why tell you ọlọ́pàá máa ń ṣe báyìí náà? So o fẹ́ implicate mi. So ọ̀rọ̀ da èmi àtọ̀rẹ́ mi pọ̀. So owó yẹn mo fẹ́ dá ná. So mo á lọ pa, àbí?
Ẹnu no, kì í ṣe tí à ń gbìyànjú àti sọ nìyẹn. Àwa kàn fẹ́ mọ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ gangan ni.
Ẹ kàn fẹ́ mọ bọ́rọ̀ ṣe jẹ́. So kí n sọ fún ẹ ìgbà tí mo pa, reason tí mo fi pa, when tí mo pa, àbí? Ẹ fẹ́ arrest me and cause ẹ̀ kákọ̀ fún wa.
No, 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 rárá sà, kò rí bẹ́ẹ̀ sà.
Kí ni pọ̀rẹ́ mi? Kí n pa Bello? No, kí n pa Bello. So torí mo ní ambition láti lọ sí Senate, so ní ẹsẹ̀ rẹ wá láti wá implicate mi, àbí?
No, no.
Very good.
Kò rí bẹ́ẹ̀ sà.
Oh, Oyèbádé ló ń jẹ́?
Yes, sir.
Good.
Ṣe rí ìbéèrè tí mo ń béèrè.
Good. Oyèbádé.
Yes, sir.
O bá mi lè tí mo ní kankan nìyẹn. Wà á lóò ṣerú ẹ̀ mọ́. Wà á dẹ̀ lóò ṣerú ẹ̀ rí.
Tó bá ẹ Ẹ take it easy, sir. Okay.
Mr. Commissioner of Police, how are you? Ẹ ṣé. Ìkan àwọn ọmọọṣẹ́ wa bí báyìí, Oyèbádé YT. Ó wà harass mi nulẹ̀. Ó wá accuse mi pé mi ni mo pa Bello ọ̀rẹ́ mi tí mo sì ń ṣòfò ẹ̀ lọ́wọ́, tí mo ń sun ẹkún ẹ̀ lọ́wọ́. My very close friend, this partner. Ó mọ̀ náà. Okay, now hold on, okay. Ó lọ́wọ́ gbà lọ́wọ́ mi o.
No, ẹ mo ti náwó sir, mo ti náwó sir. Hello, sir. Yes, sir. Ah, no, kò rí bẹ́ẹ̀ sir. Ah, mi ò sọ bẹ́ẹ̀ sir o.
Ó sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀. Argument náà ni ó sọ bẹ́ẹ̀.
Ah, no, sir. Yeah, ah.
Yes, sir. Not no, sir. Yes, sir.
Yes, sir. With immediate effect, sir. Yeah. Okay, sir. Okay, sir. Yes, sir.
Hello? Thank you so much. I appreciate. God bless you.
Okay,
sir. Go. Will you move out of my house now? Just go. Tẹ́yìn bá mọ̀ yẹn nílùú yìí, ayé àbájẹ́ pátápátá. You came to my house, harass me because I have ambition to become a senator. James na! Sir. Come here, my friend. Ọ̀gá jáde, àlọ́sọ̀dọ̀ CP.
Sir, with due respect, sir, bí mo ṣe ń wo ọ̀rọ̀ yẹn, mi rò pé Ọ̀túnba Balógun máa mọ̀ nípa ikú ọ̀rẹ́ wọn.
Well, ó rí sọ, but at the same time, bóyá nítorí pé o jẹ́ baby police, ṣé mo kò ṣe bẹ̀rẹ̀ ni, bóyá yẹn ni ó jẹ́ kó sọ ohun tó ń sọ yìí. Although mi mẹ́ni tó sọ fún ẹ o wípé wọ́n harass mi o, but ó lágbára díẹ̀. Mi rò pé mo ti experience irú ẹ̀ látìgbà tí mo ti ń ṣiṣẹ́ ọlọ́pàá. Àní bí mo ṣe sọ fún ọ báyìí tí mo kàn gbẹ́nu lé wípé sáà Ọ̀túnba, nínú investigation táwa ṣe o, a gbọ́ wípé owó kan pa ẹ̀yin àti ọ̀rẹ́ yín tó dolóògbé yẹn, owó kan pa yín pọ̀. Tán gbọ́ yẹn báyìí, wọ́n change ẹ̀ fún mi níṣà. Àní wọ́n tún pe commissioner of police, tọ́gà bá mi sọ̀rọ̀, mo sáré kúrò ńbẹ̀ ni o.
Sir, ṣé ti rí nǹkan tí mo sọ ń sìn? Bẹ́ẹ̀ ṣe ní ẹ sọ̀rọ̀ owó yẹn tó ń da gbogbo ẹ̀rú, ká ní wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ yẹn ni, wọn ò ní da gbogbo ẹ̀rú mọ́ yín lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn, sir.
Ah, ok, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ìyẹn náà ni mo sọ síwájú wípé o ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ọlọ́pàá ni, kò dẹ̀ lè yé ẹ. Ṣo fẹ́ gbóòótọ́? Kò sí experience táwa ò ti ní rí nídìí iṣẹ́ ọlọ́pàá tá à ń ṣe yìí. Oríṣiríṣi experiences káàkiri ló pọ̀ tá a ti rí nídìí iṣẹ́ wa yìí. Sórí ẹlòmíì wà tó jẹ́ wípé ó máa wá report wípé nǹkan kan ṣẹlẹ̀, káwa ọlọ́pàá tẹ̀lé òun láti lọ arrest. Àá dẹ̀ tẹ̀lé lọ. At the end of the day, nígbà tá a bá parí investigation wa la máa tó mọ̀ wípé ẹni tó wá report gangan, òun gangan lọ̀daràn. Case kan wọ́n ti gbé wá síwájú mi náà rí, tí ọ̀rọ̀ owó tó ṣẹlẹ̀ láàárín driver àti ọ̀gá ẹ̀. Àwa ní okay, a fẹ́ interrogate driver, wọ́n mú driver wá síbí. A la máa charge ẹ̀ sí kóòtù ni. Ọ̀gá driver yẹn gangan ló tún sọ wípé ẹni owó yòówù tí ìbá ná òun, òun ready láti ná, because òun mọ̀ wípé driver òun ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Akọ̀rìnrìn ni. Ìgbà tá a tọwọ́ bọ̀rọ̀ yẹn, tá a bẹ̀rẹ̀ investigation ni a ṣẹ̀ṣẹ̀ wá rí wípé that driver gangan gangan, driver yẹn fúnra ara ẹ̀, òun gangan ló plan bí wọ́n ṣe wá ja ọ̀gá ẹ̀ lólè. Ọ̀gá ẹ̀ lánàá báyìí tí ó lè sọ ha ni o. So oríṣiríṣi experience bẹ́ẹ̀ yẹn pọ̀ nídìí iṣẹ́ yìí. So má jẹ́ kí n tàn ẹ́ jẹ, kò sí ní tó sọ wípé kí Ọ̀túnba fúnra wọn kọ́ má mọ̀ nípa ikú Chief Bello tó jọ́rẹ́ wọn. Wo
Yes, sir.
Officer, máa lọ ṣe nǹkan tó ń ṣe, kó padà wá gba fáìlì yìí.
All right, sir.
Ok.
Ọdún mo wá dé ìlú ní ọ̀run àti ìgbà yẹn la ti ń sá kiri. A lè lọ sí Nàìjíríà padà.
Ó ga ọ́. But dúró náà, kí ló dé tí ẹ wá lè lọ report fún àwọn ọlọ́pàá?
Ah.
Since you even have an evidence, you know, the video evidence.
A lè report. Ọkọ wa lẹ́sẹ̀ gan.
He's well connected. Tá bá lọ bá àwọn ọlọ́pàá tí tó bá fọwọ́ dí wọn lẹ́nu kan, tó bá pa á náà dànù. Ẹ̀mí dẹ̀ ju ojú gbogbo justice àbí pé bóyá a fẹ́ gbẹ̀san lọ. No.
But ìyẹn ti àwọn mummy ńkọ́?
Kótónú ni mummy ti wá. In fact, Kótónú yẹn gan la sá lọ nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀. I try láti trace family wọn, but ààrẹ anybody.
Na wa o. So, Kenny, mo ti ro ọ̀rọ̀ ìwọ àti Táyé. Mo dẹ̀ ti conclude, mo ti rò ó rò, mo dẹ̀ ti rí pé honestly, tíyàn bá ti ní ìwé nílùú yìí, ó máa wà very difficult, except for the grace of God. But mo dẹ̀ ti wá rò ó, mo dẹ̀ mọ̀ pé yes, mo ní àwọn iṣẹ́ kankan tí ẹ lè ṣe. That if you're truly willing and ready, mo ní iṣẹ́ tẹ́ ẹ lè ṣe conveniently, tẹ́ ẹ dẹ̀ máa máa gbówó wọlé.
A máa ṣe, a máa ṣe, a ready, a ready. Ẹ wo, iṣẹ́ tá a kò lè ṣe ni a lè jalè, a lè pààyàn, a dẹ̀ lè ṣe iṣẹ́ aṣẹ́wó. But iṣẹ́, a máa ṣiṣẹ́.
Ìyà ni ò tí ì jẹ ẹ̀yin méjèèjì tẹ́ ẹ̀ tí ì ṣiṣẹ́ aṣáwó àbí iṣẹ́ olè. Anyways, iṣẹ́ aṣẹ́wó àbí olè àbí fraud kọ́ lèmi bẹ́ẹ̀ sọ o. Ẹ̀hẹ́n. Layers mò ń bẹ́ẹ̀ sọ.
Layers.
Eh, layers. Ah, ayẹ́yin.
Ayẹ́yin.
Ṣọṣọmọ yìí sí kìíní. Mo ní iṣẹ́ atẹ́yìn.
Oh, atẹ́yìn, àwọn tó bí iṣẹ́ ká máa ta ẹyin ní store àbí irú tọ́ta store tá máa lọ sí farm lọ kẹ́yìn and a lè ṣe yẹn, yẹn wà okay.
Farm kọ́, cold room ni. Mo ní ẹyin tó wà nínú obìnrin.
Ta ovary eggs. Don't ta ovary eggs. God forbid. Láyé láyé.
Sure. Ah. Oh. Ìkan tó máa ń sún mi nínú ọ̀rọ̀ ẹ̀yin Nigerians nìyẹn. Ẹ ti wà too ignorant jù. Ṣó dẹ̀ rí, tó bá ti bí ọmọ obìnrin báyìí, wọ́n máa ń bí pẹ̀lú bíi 3 million eggs. Tí ọmọ obìnrin yẹn bá dẹ̀ ti ń dàgbà, tó dẹ̀ bẹ̀rẹ̀ menstruation, àwọn yẹn á ti reduce sí bí like say 400,000. Ṣó tiẹ̀ wá mọ̀? For the lifespan fún gbogbo ayé tí obìnrin yẹn máa live nínú life yìí, ó lè má lò ju bíi say 400 eggs lọ. Jọ sọ fún mi, kí ló wá ń fi ìyókù ṣe? Kí ló ń pọ́n lé? Nǹkan tó jẹ́ pé ó kàn ń bá menstruation lọ ni. Ṣé o tiẹ̀ wá rí? Jẹ́ n sọ nǹkan fún ẹ. Tó bá fi lè ta ẹyin kan, it's $1,000. Ṣé o tiẹ̀ wá mọ̀ the best part? Fún every session, wọ́n lè harvest from say 5 to 30 eggs. Imagine $30,000 just like that.
30,000.
Mm-hmm. Easy money, sharp sharp. Ṣé o máa ṣe àbí ò ní ṣe eléyìí tó ń ṣe bíi kinní? Ah.
Màá fi báyìí ní sùn. Okay, yeah, ó pé bẹ́ẹ̀. Mo mọ nǹkan tí mò ń ṣe, madam. Let me do my job, okay? Good. All right, ẹ gba pen. Take the pen. Ẹ sign, ẹ sign, kíá, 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 kíá.
Ilé ìpọ̀ lè máa tó 18 pages.
Actually, a rò pé ẹ máa fún wa ní like a couple of days láti yẹ àwọn kinní wo ká tó sign, àmọ́ pé wọ́n pọ̀ tó báyìí. Àbí Táyé?
Bẹ́ẹ̀ ni, ó máa tó bí 18 to 19 pages.
Rashida, mo rò bí o ti bá wọn sọ̀rọ̀ kí n tó dé náà. Ta làwọn novice yìí?
Kenny, Táyé, kí gbogbo nonsense tẹ́ ń ṣe yìí? I took my time and I explained bí iṣẹ́ yìí ṣe lọ fún yín. Ẹ dẹ̀ agree, right?
Bẹ́ẹ̀.
So kí ni gbogbo nonsense yìí?
Kò sí nonsense ńbẹ̀ o. Wọ́n ṣàlàyé gbogbo ẹ̀ fún wa o. Ah, Madam Rashida sọ fún wa wípé it's very simple, egg, check up.
No, but Rashida.
But èmi tiẹ̀ rò pé bóyá pépà ẹyọ kan àbí méjì la kàn máa sign. Àfìgbà tá a rí 19, 18 pages. Tó mọ̀ mọ̀ ká tó dé ìlú yìí náà, a ṣáà kàwé díẹ̀.
Àwa ń wò pé ignorance is not an excuse. Pé tẹ bá lè jọ kẹ bá fún wa níbi 3 to 4 days ká fi wò, so a lè tún ṣe photocopy ní office depot, so àwa náà máa ní copy.
Oh. Ẹ mọ̀ pé máa kọjá. Kò burú, bá mi kò. Bá mi kò. Tọwọ́ yín. Bá mi kó wá. Ẹ jọ, bí mo ṣe ń wọ̀nyí méjèèjì yìí, ẹ dìde, ẹ wọnú ilé lọ, ẹ lọ kó gbogbo nonsense ẹrù tẹ kó sínú ilé mi. Kẹ get the hell out of my house right now.
Kò tó bẹ́ẹ̀, Madam Rashida. Èmi kò mi ò rò
Ẹ sign this document.
Kenny ló ní pé ká máa kà á, kí là ń kà á fún ṣáà ti agree.
Kenny, ibi báyìí ni sign síbẹ̀ yẹn.
Wàá kọ dollar sign sẹ́yìn signature, èmi ń lo pound sign. Sign.
Ẹ ṣe kí ẹ ṣe kí ẹ mọ̀ ní time.
Okay. Èmi ti ṣe tán mà.
Ah, Táyé. Táyé.
Ṣo ti lo dollar sign? Èmi ti lo pound.
Ó ń ṣe nǹkan tó lẹ́kọ̀ọ́ sẹ́rí sign kó kọ̀kọ́.
Bẹ́ẹ̀ máa tán dollar sign. A ní pẹ́ ṣe tán, madam.
Okay. Ẹ ṣe kíá, ẹ ṣe kíá.
Táyé.
Ah, okay. Ẹ ṣe kó bá mi, ẹ bá mi, ẹ bá mi. Let me see. Okay, good, good.
Bẹ́ẹ̀ gbogbo ẹ̀yìn yẹn máa.
Yeah, good. Ẹ ṣe. Ẹ má wọlé. Ẹ jẹ́ just go through it.
O ti sign.
Okay. Signature yín dẹ̀ fine gan, mo like it.
Àtẹ̀báyé ti Kẹ́hìndé, signature Kẹ́hìndé fine gan.
Oh, wow.
Ó dẹ̀ máa ń lo dollar sign lẹ́yìn.
Okay, everything is fine.
Wọ́n ti sign everything.
Yeah, wọ́n ti sign everything. Everything is wà okay.
Oh, all
Tó bá di Friday, 8 a.m., okay? Bá mi kàn wá sọ́fíìsì mi.
Kò sí problem.
Ká ṣe test, then ká proceed pẹ̀lú èyí tó kù.
No problem.
Ẹ bá mi bá rí.
Kò sí problem.
Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè ni mà. Lórí question mi mà, ẹni tó bá ti di Friday a máa ṣe test.
Yes.
Ṣé ẹ máa fún wa lówó díẹ̀ ká fi ṣe bí refreshment, ká wá wà nourish, so that ẹ̀jẹ̀ tó bá fẹ́ gbà á lè fresh?
Ẹ̀yin àti Rashida dẹ̀ lẹ́yìn. Okay. All right, ladies, it was nice meeting you. Bye bye.
Ẹ jẹ́ ṣe gan-an. Àwọn wèrè méjì.
Friday mo fẹ́ kọ́.
So sign.
Èmi sign, but mi ò sign dáadáa. Mo kọ́kọ́ Taye, mi ì kọ Táíwò, mo wá fi pound sign sí. Òun ṣe ní lo dọ́là.
Kí ló mean?
Kò ṣe rí signature lèmi fún
Kí ló sọ síwájú àti ìpẹ́ ká ṣe nǹkan ká lè get out of this mess? Òun sọ pé òun ṣe dollar sign. What is that supposed to mean?
Ọlọ́run tí ẹni jẹ́ kẹ́yìn wá fa ebu, Ọlọ́run jẹ́ kọ́ rẹ́yìn gbà lára wa. Àní rẹ́yìn lára láàní tó ẹyin wa nù.
Kí ló ṣe é náà? Ok na ok, báwo la ṣe fẹ́ sanwó ilé báyìí? Ṣé o mọ̀ pé owó ilé ti di owó tó ṣẹ́kù ló mú tó lọ fún ra ṣáṣẹ́ ẹ tó ní mi mọ̀ kan tó bá ṣe é.
$6 ni, kò wọ́n nà.
Ìgbà tó wọ́n jẹ́ sísọ la kọ́ ṣáṣẹ́ ló wọlé sọ ni. Abẹ́fẹ́ ní fọ́ ni o, Ọlọ́run bá gbọ́, mo ti sọ láti ilẹ̀ ọ̀rẹ́ ti pé wọ́n ṣí ẹ mú lọ hospital ni, wọ́n sún ìjẹ́ mọ́mọ́ mi sí mi lọ́wọ́ ni, torí kò pọ́ sí kò yẹ pé táyé mi ló máa jẹ́ ìwọ yìí.
Ṣé nítorí pé àdẹ̀wà wà pọ̀ torí ẹ̀ ló ṣe ń sọ̀rọ̀ sí mi?
Ó máa ṣe bẹ́ẹ̀.
Tẹ́yìn mi báwo lè ṣe nǹkan tí màá fún ẹ nínú owó yẹn á kéré gan. Tó bá pẹ́ ẹ̀yìn mi ló gbà, lágbára Ọlọ́run ẹ̀yìn mi ló máa fọ́nṣọ̀. Màá jó ẹ lójú jẹ́ lówó, race horse ni màá rà.
Mo ṣe yẹn, mo ṣe èyí, mo ṣe yìí, mo ṣe yẹn o. Ẹlẹ́dàá mi.
Hello, Rashida.
Gbà mí o.
Oh yes, àwọn results yẹn ti jáde. Oh no, everything wà okay. Ó kò jẹ́ pé èmi ní ti Táyé yẹn. A máa ní láti place on vitamins. Oh yes, ó wà deficient a couple of them. And tí everything ò bá wà okay, àwọn doctor ò lè proceed pẹ̀lú iṣẹ́ wọn. So if there's anything I know for sure ni wípé àwọn medication yẹn wà expensive. Per pack is about 250. That I know for sure. Wọ́n wà expensive. Of course. See, I don't want to waste money. Oye yín, so I will advise pé ẹ jẹ́ ká focus lórí Kenny for now. Since tí Táyé ní asthma, tá bá dẹ̀ ṣe ti Kenny tán, a máa move forward sí Táyé. Oh yes. Okay, just have Kenny come to my office next week, then I might proceed. All right, ó dàbọ̀. Thank you.
Why tó fi ń ṣe báyìí náà? Lọ́mí kò like ẹ̀.
Mo ṣe máa like, ta ló máa like wèrè? Ta ló máa like nǹkan burúkú?
Ayé wá tó fi sọ̀rọ̀ báyìí, ó mọ̀ pé ìyá ẹ̀ ti pọ̀ jù. This is too much. Mi ò lè continue báyìí. Jẹ́ kí n lọ ṣe this once, tí má ṣe lẹ́ẹ̀kan ìpéré.
Ọgbọ́n bàtọ́ sọ pé ẹyin kan $1,000 nìyẹn. Wọ́n náà imagine wọ́n á rẹ ẹyin bíi $20,000 nìyẹn.
Tí ẹ dúró náà, gbà tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n yín kan $1,000. Mo kọ́kọ́ calculate 255,000 àbí ₦265,000. Mélòó ló fẹ́ ṣàjọ tó fẹ́ fi ṣe pépà?
Kò má tà, a máa kó gbogbo ẹ̀ papọ̀. Ṣé bí ibìkan lèèyàn ti máa bẹ̀ tó bá kó papọ̀, a máa ṣe ìwé. Tí màá dẹ̀ lè ṣe ìwà kọ́kọ́ ṣe, wà kọ́kọ́ ṣe ìwé yẹn náà. Ah.
Ìwọ ló àkọ́kọ́ ṣe pépà, ìwọ lára ẹ ti fẹ́ dàbọ̀.
Kí ló ń sọ yìí? Ṣé o gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ fún láti kò gbọ́ ni? Wọ́n ní at least èèyàn máa ní tó bí àbí million àbí whatever ẹ̀ pé tó bá dẹ̀ tẹ̀ ń lọlẹ̀ gan bí àbí 400. Èló gan lèèyàn fẹ́ lò ní lifetime èèyàn lè lójú àbí 400 eggs lọ. Èèyàn tẹ̀ ní 400,000 nílẹ̀ tó kàn waste dànù. Jẹ́ ká lọ lò, kí là ń lò fún? Kí ni egg wà Yusuf gbà tí yà ń jẹ èèyàn kí èèyàn tà dànù?
Má ṣe nǹkan kan náà, àṣà máa lówó.
Káyé mi láìkẹ́ o. Owó ilé nìsín, owó oṣù kẹta lélẹ̀ àti owó sàn. Àti owó sàn.
Wọ́n lè lé wa, wọ́n máa lé wa, máa sùn wọn l'Amẹ́ríkà.
Sùn kí ni? Òun náà ló jókòó ló fẹ́ kìtì sórí lórí chat tó ń ṣe ti tiẹ̀ nílé onílé. Tó lè mọ bí landlady yẹn ṣe rí bó ṣe máa ń ṣe yánmayànmá. Ìwọ jẹ́ kó ká bí báyìí. Ìwọ náà dẹ̀ mọ̀ pé
tó bá máa fi dé, máa bọ́ bàtà, bá ti gbọ́ pẹ́rún pẹ́rún, máa bọ́ bàtà, máa sáré
jẹ. Wà bọ́ bàtà, ó máa tó dé. Ìwọ náà mọ̀ pé time báyìí ló máa ń dé. Kò sí wàhálà, jẹ́ kó ká bí báyìí. Kò sí wàhálà, èmi lọ nulẹ̀. Jókòó pa sílẹ̀. Wá kí ni?
Bá mi yọ bàtà yẹn kókó sílẹ̀. Tó bá dẹ̀ ti dé, màá kàn sáré bọ́lẹ̀.
Bí mo wá tó fi jẹ́ táyé, Ọlọ́run bá ń kọ́ mi, mo wá tó fi jẹ́ táyé. Àbúrò kí ni mo gbé lé ìkọ́? Àbúrò kan ló máa lówó lówó máa ṣe.
Tiẹ̀ wá súnyàn báyìí. Ah, ní school yẹn náà, tó bá fẹ́ ṣe inter sport kékeré, she is fit for queen, wọ́n á fi síwájú. Tó bá fẹ́ ṣe kíní kan prefect, òun náà máa ṣà, wọ́n á kàn sún èmi sẹ́yìn. The only problem tèmi ní ilé ayé mi ni asthma. A tún débi tó ti máa donate ẹyin sí, òun náà tún mú. Òun náà tún mú. Á tún kó gbogbo ẹyin ilé ayé ẹ̀ á kó lẹ̀. Kọ̀ọ̀kan má fọ́ nínú ẹ̀. Gbogbo ẹ̀ máa dá ńjọ́ kan.
So, owó yẹn nìyẹn.
3,200 lélẹ́yìí.
Correct.
Kò yé mi.
Well, correct again.
Mo rò pé 20 eggs no harvest ni.
Unfortunately, out of the 20 eggs, five was not viable.
Five. Okay. Even if the five were viable, that means we 15 were viable. I should be getting 15,000.
Well, that is correct again. But ṣé o ti gbàgbé pé o máa san owó agency fee ni?
Even at that, èló gangan ni owó agency fee tó owó mi fi máa di 3,200?
Well, let me break it down for you. Sure, agency fee is 30%. Broker fee tó jẹ́ owó ti tèmi for introducing you to this iṣẹ́ tá a ṣe yìí is 30%.
Ah.
Anyways, ṣó wá rí 60% out of 15,000 is kíni? 9,000, which means you are left with 6,000. Ẹ̀hẹ́n, ó dẹ̀ rántí pé ìwọ àti sister yẹn ẹ jẹ mí ní owó oṣù 4 and it's $700 per month. Hmm? Now, 700 in four places. Èló ló jẹ́ yẹn? 2,800. Okay. Now, 6,000 minus 2,800. Jọ, èló ló jẹ́? 3,200. Capiche?
Irú kí lèyí o?
Ta ni mo fẹ́ sọ̀rọ̀ mi fún? Ta ni mo fẹ́ sọ̀rọ̀ mi fún? Ta ni mo fẹ́ sọ̀rọ̀ mi fún?
Rashida yìí gan pàápàá kò dá mi dúró síbí báyìí látẹ̀kan. Báwo ni Rashida máa dé?
Mi ò mọ̀ bóyá tẹ bá dẹ̀ pé o.
Mo ti pè ó, lóun bọ̀, òun bọ̀ ló ń sọ fún mi.
Okay.
Ó ga ọ.
Agent, ẹ wo, mo ti ń try láti
Tiẹ̀ fi
bá yín sọ̀rọ̀.
Ṣé òun bá mi rí?
Yeah.
Mo tẹ̀ ń wá fóònù mi ní bómi. Ṣé mi ní láì pé Rashida báyìí?
Ẹ wo, ọ̀rọ̀ next procedure yẹn ni mo fẹ́ sọ.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ara mi ò gbà mọ́. Besides, owó yẹn ò pay me. Ah, wọ́n wá sọ, ẹni wá ní kí wọ́n rí bí i 10. Ìgbà tó máa sanwó, wọ́n yọ commission ti yín. Rashida náà àti ìyá lòun yọ broker fee àbí nǹkan ká tó ṣẹ́jú pẹ́rẹ́, owó yẹn ò tó nǹkan kan. At the end of the day, a tún gbowó rent, a tún gbowó ilé, owó wa tó nǹkan tá à ń lé gan àti ìbá láti jọjọ́ ẹ̀. Mi ò lè ṣe mọ́ o. Ah, ara mi ò gbà mọ́. Ká lè ṣe wé káà náà lè bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́, ká máa bẹ̀rẹ̀ sí ní constant owó la fi ń ṣe kínní. Owó tí à ń gbà bó ṣe ń wọlé náà ló ń jáde. Ah, owó bóyá tẹ bá ní nǹkan míì tí mo lè ṣe, ẹ mọ̀ kówó yẹn tiẹ̀ pọ̀, kí owó tó pọ̀ tó máa ṣe bíi gbẹ̀m. At the end of the day, tó bá tiẹ̀ dé, tó bá dé sí wa lọ́wọ́, tẹ bá yọ títí yín, tí Rashida náà yọ commission tó ń yọ, owó yẹn á sì tóbi enough ká fi lè ṣe ìwé ta fẹ́ ṣe. Ah, a lè continue báyìí now. Ah, don't even feel good at all.
Ó fẹ́ ṣe nǹkan mi.
Tí nǹkan mi bá wà, I would definitely want to.
O lè ṣọ́ọ̀pù ready.
Tí o bá ti ń ṣolè, tí ò lè ṣe aṣẹ́wó, ah, why not?
Kò ń ṣolè, kò dẹ̀ ń ṣaṣáwó o, but tó bá ti ready, mo ti ready.
Wo, tẹ bá ní any other avenue, bóyá nǹkan mi wà tá lè ṣe pẹ̀lú ọlọ́rọ̀ ọ̀rọ̀ ẹlẹ́yin dé yìí, tó yẹ pé owó yẹn máa pọ̀ gan, tó yẹ pé at least èèyàn tẹ̀ rí bíi 20 lẹ́ẹ̀kan náà àbí bíi 30 lẹ́ẹ̀kan náà, ká tẹ̀ kó ònú ìyá yìí.
Owó Kẹ́ni, ṣorí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, tó bá lè ṣe, ó lè rí bí 50,000.
50 straight?
Straight.
After commission yín àti gbogbo ẹ̀.
Owó Kẹ́ni, tẹ́mi ẹ̀ bá gbé.
Ẹ okay.
And ó dẹ̀ wá rí sọ gan, sórí gbogbo procedure yẹn, ara ló ń fàbọ̀ sí. But sórí èyí tí mo ní kó o ṣe yìí, surrogacy ló ń pè.
Surrogate mother.
Yes. Kò lé o. Kò le rárá. Wàá kàn bá wọn gbé ni. Very simple procedure. In fact, jẹ́ ń sọ fún ẹ. Wọ́n máa mú ọkùnrin, wọ́n máa bóbìnrin, wọ́n máa yọ, wọ́n máa fi. Wàá kàn lọ síbẹ̀, wàá kàn ṣí, wọ́n kàn máa gbé síkùn ẹ̀. Boom. 150 straight. Jẹ́ tí wàá burst brain. Kélé jẹ́ ẹ bá tún bẹ́ẹ̀ ṣe tó bá yẹ pé àwọn ọmọ yẹn lọ jẹ́ méjì lásán, 100. Táwọn yẹn bá lọ jẹ́ mẹ́ta, 150.
Máa kọ́ àwọn gbé ọmọ yẹn.
Wàá kàn gbé ni.
Wọ́n á dẹ̀ sọ gbogbo medical bills, wọ́n sọ everything, mi ní jẹ́ gbèsè ọkọ.
Má worry nípa gbogbo medical bills, every other thing tí ẹni pé kò ti gbé.
Wọ́n á dẹ̀ sọ owó yẹn
Wọ́n á sọ fún ẹ straight on cash.
Okay. Màá kà dáadáa, màá pè yín, màá wá.
Tó bá ti ready, mo ti ready. Jẹ́ ń wá fóònù mi, jẹ́ ń pè gẹ́ òní. Gé ó ti ń dá mi dúró jù.
Ẹ̀kan dẹ̀ ni màá ṣe.
Ẹ̀kọ́ ni.
Tí mo fẹ́ jẹ́ kó má bà nǹkan tí mo fẹ́ jẹ́ jẹ́. Ó sú mi, ó sú mi.
Kí ni mo fẹ́ sọ?
Ó sú mi, ó
Kí ni mo fẹ́ sọ? O ti take decision ẹ̀. Every time wàá ti take decision ẹ̀ tán, wàá tún wá máa dé, máa jẹ́ kí n máa sọ̀rọ̀ sínú gọ́tà.
Kí ló tó fi ń ṣe báyìí náà?
Nǹkan tó tiẹ̀ ń bí mi nínú nísìn, ó ti donate egg bí ẹ̀mẹrin. Alákọ̀ọ́kọ́, mo gbọ́ pé o donate 20 egg. Inú mi ti dùn pé ẹ̀ẹ̀kan la máa rí $20,000. Àfìgbà tó ní kò tó bẹ́ẹ̀, percentage, gbogbo èèyàn ń gba percentage lára ẹ̀. Ó tún donate lẹ́ẹ̀kejì, wọ́n ní wọ́n rí ẹyọ kan 10 náà yọ lára ẹ̀, three is viable, two is not viable. Wọ́n kàn fi kíní ìjalè ni, wọ́n kàn gba ẹyin lára ẹ̀ ni. Má ṣe mọ́, mi ò fẹ́. Ah.
Tó bá ti yá, Ọlọ́run á ṣe fún wa.
Mi like bó ṣe máa ṣe gbà mí, olómi like ẹ̀. Ah, ṣé ṣòro pé ó fọ́ ní sèmi náà ní títí tèmi náà fi lọ ṣe nǹkan tí mò ń ṣe. Ẹ́ lẹ́yìn tí wèrè yẹn bá bẹ̀rẹ̀ sí pariwo lé wa lórí nísìsiyìí tó ṣọ̀ṣẹ̀ láti jù wá síta. Ìwọ náà ló máa sọ pé kí
Má ké mọ́. Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Fọwọ́ sí mi òkè o.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ìwọ jẹ́ máa kí wọ́n máa jáde mọ́ mi, wọ́n máa jáde mọ́ mi, mi ò like ẹ̀. Mi ò gbọ́dọ̀ wà ní bí ṣe gbé yìí o. Mo wá rò ó, ṣọmọ pé ṣọmọ tí wọ́n bá rí owó tó tóbi dáadáa, tó bá ti máa yọ commission orí burúkú tó máa ń yọ yẹn, èèyàn á ní enough láti ṣe.
Tá a máa wá wo gbẹ̀rún máa fẹ́ẹ̀ dé Malaysia. Iṣẹ́ burúkú dẹ̀ lèèyàn máa ṣe.
Nǹkan tó ń suggest kan nìyẹn.
Kí ló ń suggest? Èmi ò lọ Ukraine.
A lọ síbì kankan, bíbá náà la máa wà. A lọ síbì kankan, so.
Ṣé kò ń ṣiṣẹ́ alẹ́?
Kò kí ń ṣiṣẹ́ alẹ́, kò ń ṣiṣẹ́ aṣẹ́wó.
Má bọ̀ sí títí lálẹ́ o.
Kò dẹ́ ń ṣiṣẹ́, kò ń ṣiṣẹ́ olè, kúkú stop ẹ̀mí láìkẹ́. Òun náà mọ̀ nǹkan tí mo lè ṣe.
Èmi ò kúkú bínú sí ọmọ kan béèrè ọ̀rọ̀ ni tó dẹ̀ mú bínú báyìí.
Ẹ so agent yẹn ṣàánú iṣẹ́ kí n sọ̀rọ̀ kí sí.
Ọlọ́mà jẹ́ surrogacy kọ́, kóńgẹ́sì ni. Kí ni?
So agent sọ wípé tí n bá lè ṣe, it's not like pé bóyá mo ń donate ẹyin kankan nísìnyí. So get, wọ́n máa mú ẹyin obìnrin àti ti sperm ọkùnrin, wọ́n máa papọ̀ nínú lab.
Sọ ọkọ wọn máa bẹ ẹ̀ sùn.
Wọ́n máa papọ̀ nínú lab. Ó máa ti di ọmọ, so wọ́n máa freeze ẹ̀. So frozen transfer yẹn náà máa fi sínú.
So wọ́n wá mú ẹ báyìí, wọ́n á tẹ̀ sórí bẹ́ẹ̀dì, wọ́n á gba nǹkan lára ẹ̀, wọ́n á rọ́ mọ́ títa ara ẹ̀.
No, wọ́n gbá lára mi títí ìyàwó.
Wọ́n á rọ́ sí ẹ lára.
Wọ́n ṣàkàn ọmọ yẹn á ti dọmọ nínú lab, wọ́n á ṣe gbé sínú ikùn. So wọ́n lè kó bí àbí mẹ́ta àbí méjì, ṣùgbọ́n kó lè ní more chance láti survive. So tí ẹyọ kan tó bá pé oyún ẹyọ kan ló ní ó ní àní wọn, kí ló ń ṣe ẹ́?
Náà má jẹ.
Má jẹ́ kí ni. Wọ́n tó bá pé oyún ẹyọ kan ní $50,000 ni.
Tó bá gbọ́ ọmọ ẹyọ kan, $50,000. Ọmọ, that's about ₦30 million. Tó bá wá ní méjì, 120,000. Tó bá ní luck tó ní mẹ́ta ńkọ́?
Bí mo wọ́n dà, wọ́n sọ pé bí 200 àbí nǹkan, wọ́n dẹ̀ máa san àwọn nǹkan kan àná.
Ó lára láti gbé. Bọ́ ẹ̀kan ni kò ṣe o.
So kí n lọ ṣe?
Ṣé kí ni?
Táyé, kí n lọ ṣe? Ṣé nǹkan tó ń sọ yẹn kí n?
Mi ní kó lọ ṣe o. But 120 ń ṣe kékeré inú ayé. Tí àwọn bá tiẹ̀ máa ṣe nǹkan gidi, kéèyàn ṣe dáadáa. Èwo ni kò máa sọ pé ẹyọ kan? Ṣé ilé ayé orí bá rẹ̀ ṣe tó ni? Méjì, 120. Tó bá ṣe 120, a máa lè ṣe pépà nínú ẹ̀ pẹ̀lú $25,000. Ó yẹ kémi àti ẹ̀ lè ṣe pépà.
I don't understand you. Ìwọ náà ló ní pé twins ẹ mú kinní kan.
Méjì ló yẹ kó lè pèsè o, Kẹ́hìndé. Ara ẹ gbé o, ara ẹ dá o. Wọ́n tẹ́yìn 15 lè jáde lára ẹ̀ tó ní kó wà viable gbà ẹ̀ tí díẹ̀ fi yọ díẹ̀ tó fi bàjẹ́ náà. Má tiẹ̀ ṣe, má ṣe, mi ìkanjú wáwó. Táwọn yọ commission tó bá yọ ibi tí ó máa já sí bí $80,000. Wàá ṣe pépà, màá ṣe pépà, a tún máa ní change, a tún máa rent ilé.
Kò lè já sí Bí mo lè má jẹ ìbejì, ẹyọ kan most likely ló máa jẹ́.
Ara ẹ máa gbé méjì méjì ní wà náà.
I cannot predict what will happen. Tó bá lè ti bí tọ́nà máa gbọ́ ọmọ lọ.
Mo má ṣe o.
Kò kí n ṣọmọ mi now, for heaven's sake, ọmọ ọlọ́mọ. Tó bá bẹ̀rẹ̀ sí ṣe báyìí, má tó bá ti dọ̀la tí woman yẹn bá ti ń pariwo, kó lọ wá owó jáde.
Lọ ṣe. Ṣé má jẹ́ káwọn kan wọ́n rí tán iṣẹ́ o. 80,000, 100,000, 120. Àwọn nǹkan burúkú burúkú lèèyàn fi ń gbowó. Ṣe.
I am money, I am money, I am money, I am money, oh, ohun tí mo fẹ́ jẹ kó má bà nǹkan tí mo fẹ́ jẹ jẹ́. Oh, ó sú mi, ó sú mi, ó sú mi, ó sú mi, oh. Ó sú mi, ó sú mi. Mo ṣe yẹn, mo ṣe yìí, mo ṣe yìí, mo ṣe yìí. Ẹlẹ́dàá mi jọ̀ọ́ gbà mí o.
Ayé!
Ah, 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 ah. Táyé! Yeah. Ah, ah, ah. Táyé, ọ̀rẹ́ ń gbójú lọ sọ́run dẹ̀gbà náà.
Ṣé gbogbo owó yẹn náà lélẹ̀?
Ló kún fún mi kó tó bọ̀ tà lẹ́ǹkan.
Ó yẹ kó jù báyìí lọ, Kenny. Bíi $10,000 lélẹ́yìí náà, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé commission yẹn ló pọ̀ tó yẹn ni?
Ìwọ náà ṣàmù, ọmọ kan máa yọ commission. Agent máa yọ tiẹ̀, Rashida náà yọ tiẹ̀.
Pẹ̀lú ìdí tá a ní lọ́wọ́ tẹ́lẹ̀, ilé ò lè ṣe document fáwa méjèèjì.
Mo kàn fi pé kó add ẹ̀ mọ́ ètò wà nílẹ̀ kí wọ́n dẹ̀ lọ fi ṣe títí ẹ̀.
Kenny, kò wù mí kó ṣe kinní yẹn mọ́, ó wà stressful. Gbogbo bí waist ṣe ń dùn ẹ́, ọjọ́ mi tó ní lè sùn, tó máa dẹ̀gbẹ́ sùn, tó máa ṣe bákan. Ìyà yìí ti pọ̀ jù. Ok, ìwọ ò ṣe kọ́kọ́ ṣe tiẹ̀ náà. Tó bá dẹ̀ yá dáa, máa bá ṣe máa sort ti tèmi, màá máa ṣe ìwé ìgbélùú tèmi.
See, this is what I'm thinking. Taye, the best thing for you and me right now is kí n ṣe wọ́n mọ̀. No, gbọ́ mi yé. Ìwọ kọ́kọ́ mówó yìí náà pẹ̀lú ta nílé lọ ṣe ìwé títí ẹ̀. Tó bá ṣe ìwé yẹn, wàá lè bẹ̀rẹ̀ sí kíní kíláàsì sí ẹni owó yẹn sì lè ṣẹ́kù kó fi ṣe kíláàsì sí ẹni yẹn, so that at least ìwọ á ti ní opportunity àti bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣé mọ̀ pé nursing nísìnyí ìlú yìí ó make sense.
Old dollar gan ló pọ̀ jù láàárín àwọn dọ́là tuntun.
Táyé.
Ó ṣe, ó ṣe Kenny, ó ṣe gan. Má worry, má lọ ṣe pẹ̀lẹ́.
Tó bá mi gbógun mi wá kí n lò, I don't feel so.
Ohun tí mo fẹ́ jẹ kó má bà nǹkan tí mo fẹ́ jẹ jẹ́.
Hey, Kenny.
Ó sú mi.
Kenny! Guess what? Wo bí mo ṣe wà bí iṣẹ́ lẹ́yìn, mo kàn rí pé result wa ti jáde. Mo ti pass any exam. Mi ò gbá wọn under the table mọ́, mo ti pass any exam. Sọ pé gègé, sọ pé gègé, ok, wo wo. Jẹ́ fi wọn, wọ́n send ẹ̀ sí mail mi, Gmail, Gmail, Gmail. Òun lélẹ̀. Mo ti lọ. Lówó, good news mi tún wà. Guess what?
Kí ló ṣẹlẹ̀?
Jẹ́ ṣí fún ẹ. Òun lélẹ̀. Gẹ́gẹ́ work permit. Ó ti jáde mẹ́. Mi ò gbà wá dáàdi table mọ́. Mo ti lọ. Ọmọ back to back. Rọra, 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 rọra. Congratulations. O ṣe orí àjókòó. Lẹ́yìn gbogbo eléyìí tí wọ́n bá ti sọ eléyìí sìn, wàá ṣe gbogbo àwọn exam ẹ àti wà òkè àti lówó kò nídìí. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah, jẹ́ n jó fún baby ẹ̀. Mi ì fẹ́ kó máa mọmi tútù mọ́. Mi ì fẹ́ kó mọmi tútù mọ́. Ó yá, wo. You got to back to back to back, back to back to back. Yeah, you got to back to back. Baby, are you seeing it? Back to back to back. Woo, woo. Nǹkan tí ìyá ẹ̀jẹ̀ fún dájú ẹ̀ back to back to back, back to back to back.
Where's my baby? Hold me there. Where's my baby? Where's my baby?
Èrè kí ni fẹ́nìyàn?
Olúwa, Olúwa wa. Are you blind? Ah! Ẹ gbà mí. Ọmọ lórí burúkú. Ah! Jésù, Jésù, Deborah ṣe mí, Jésù ṣe mí, Jésù. Jesus loves you. God bless you.
Elizabeth.
Wọ́n ìwọ odidi ọmọ G.O. General Overseer, wo nǹkan tó wọ̀.
Kí ló ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ tí Jésù Olùgbàlà ti kọ̀ sílẹ̀?
Àwọn ìrandíran ẹni Jésù àkọsílẹ̀.
Arábìnrin, o ti finá sórí òrùlé sùn. Ò ń gba káṣà, gbogbo information ó wà lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀dẹ̀ tún lè follow mi lórí Instagram.
Kẹ́ tó ní ọkọ, ẹ gbàdúrà sí i, kẹ́ gbààwẹ̀ sí i. Ṣùgbọ́n ìrojú àti gbààwẹ̀ àtàdúrà ló máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ yín. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ yín ti máa ń forí gbé nǹkan tí ò yẹ kó gbé.
Praise the living God. Ẹ̀yin Olúwa lógo. As a bona fide child of grace, èmi ni kò tọ́ sí.
Gbogbo ẹnu rírun ẹ̀ sọ̀hún jàre.
No, I can't believe this. Ah, ah, ẹ dúró ná. Ká ní Deaconess Felicia wọ́n ṣe léṣe tó lọ kú tàbí nǹkan burúkú ṣẹlẹ̀ sí. Kí ni ẹ fẹ́ kí wọ́n máa sọ nípa church wa? Wọ́n ní àwa ìtọ́ àwa ní church yẹn tá a jẹ́ member church, gangsters ni wá.
Èmi ni mo wà qualified fún position yìí.
Ẹ̀yìn yín báyìí ni mo wà digbí.
Ẹ mú wine, ẹ mú wine, ẹ mú wine.
Hallelujah.
Where is that useless man? Where is that nuisance?
Mommy, where is this coming from? I don't understand. What do you mean?
You don't have to complain. You don't have to come to me to complain. It's written all over you. Look at you. Have you even eaten this morning?
Please, can you take me for my appointment? It's 45 minutes and I'm too tired to drive.
I don't like this kind of team. Can't you see that it's my team that is playing? Your wife say make you carry her go hospital, you say you dey watch match.
Keep your greeting to yourself. What's good about the evening?
I think I will retire back to my bedroom.
You can retire to hellfire. I don't care.
I think you should come stay with us.
Why?
What do you mean by why? Look at the way you look. You look lean.
I'm not leaving my husband's house.
Why you dey stress this babe now? You know she's carrying your child.
So I had the scan today. You know, to see if it's a boy or a girl.
Yes.
So the doctor saw that it is a lizard and a gorilla fighting inside.
Fantastic.
Wait, wait, are you for real right now? So the work is more important than our baby, abi?
You cannot tell me who I can date or cannot date.
Èmi ni bàbá ẹ, mi ò fẹ́ rí ẹ pẹ̀lú that stupid, ignoramus and nonentity anymore.
Ṣé àwọn parents ẹ wà òkè ṣá? Ṣé wọ́n sinmi ni?
On a golden diet. Slow down. On a golden diet. Chache. On a golden diet. Tell God on a golden diet. Ṣáná wọlé. On a golden diet.
Sandara tó ti wá fine sí gan-an, inú mi tó wá dùn wípé ó wà single.
Shindara, wait, wait a minute.
He's a drug dealer.
I want you to leave my wife the hell alone.
Who is your wife?
Richard is one of the most eligible bachelor in America.
Is it God?
Bá ṣe yẹn is God o. Òòṣà ni bọ̀bọ̀ yẹn.
Why are you looking so dry? No jewelry, nothing. And what's the brand of this?
You guys just want to sell me to climb your social ladder. Do you even care about me? I will not marry Richard.
You have to watch what you eat. You don't want to get so big. You don't want to. I'm not saying you're big right now. Like,
how can you tell me that?
Cheers to the new love. Woo! That's my baby.
Kí ni qualification ẹ? What makes you a man?
So I mean street qualification. The only qualification tí mo ní lórúkọ mi, èmi Razor Kò sí.
My dear.
Ṣé wàá okay? Yo, give me that shit.
Listen.
Hold on, man. You can see I'm bringing the goddamn wine,
Leave my house now.
Two, three, tọ̀tẹ̀ mọ́lẹ̀ four, tọ̀tẹ̀ left right mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ left, tọ̀tẹ̀ left right mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ left right mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ left.
Who are you?
My name is Aki.
And why are you sitting down?
Oh, I'm very sorry. Forgive my manners. My name is Aki.
Bro, listen to me. Ẹ wò, ẹ má jẹ́ kó mọ ìbọn ọmọ yín lọ́wọ́. Ṣé wàá sí you be the real ọmọọba of Naija?
Where did you learn how to do this?
I was a member of Red Cross in Nigeria at some point.
I see.
Will you just shut up and let me do my job?
Dude, you're still here. Tell you what, if you can last a week here with Valerie, I'll give you 100.
You serious?
The power of money.
Get out of my sight!
But if na me, Baba, I go bust anybody.
Hey!
Hey!
Hi.
I was actually looking around for you.
I don't live here. I only work 3 times a week.
Well, with due respect, can you stop using your experience with your father to treat other people?
What the fuck did you say?
Well, that's actually not the...
I said, what the fuck did you say?
Mo ní kí ẹ̀ wá kí yín kẹ́ tó wá sí ìlú yìí lẹ́ máa sọ pé mọ̀rẹ̀mí mọ̀rẹ̀mí òkè kó wá kí yín sí ẹ̀ tí ẹ̀ tí ìjẹ́ kó tiẹ̀ kúnlẹ̀ kí yín rárá.
Ó má kúnlẹ̀ fún mi, ó náà lè fi ọmọ yẹn fẹ́.
Ẹ lóye Adékọ́lá, ṣé gbogbo ìgbà tó wà nílé tó bá ń lọ ṣọ́ọ̀ṣì sọ ọmọ múra báyìí?
Kí ló dé tẹ́ wá ń pariwo lé mi lórí báyìí?
Èmi tí mò ń sọ̀rọ̀ jẹ́jẹ́ ń pariwo sáriwo rè báyìí.
Yes, you are yelling.
Jẹ́ẹ̀lì ṣé trace and jẹ́ẹ̀lì àbẹ̀wò.
Ọ̀rọ̀ àgbáyà ó lè ẹ wá rò pé nǹkan tó kù yìí kù ni kẹ lọ gba ẹni tèmi fẹ́, ah máa fi ríyàn tí mo jẹ́ máa fi wọ̀n.
Àmọ́ ìrànlọ́wọ́ kan mo fẹ́ kó o ṣe fún mi, dákun, kó tó di pọ́ ọmọ tó ń bọ̀ yìí ó dé. Ó wù mí kọ́ ọ̀ra mọ́rú wá fún mi. Bóyá kó bá ń parọ́ fọmọ rẹ kó kàdá gbá mi kó sì pọ̀ gan pé wọ́n fẹ́ ràn mí yílẹ̀ o.
Ẹ má sọjà. I told you I was coming to the restaurant. I just saw your mom.
Oh, gbà mí gbọ́ for real. Jẹ́ switch to video call. Good evening, ma. Ẹ jọ̀ọ́, mọ́mì tó jókòó síbí lẹ́kọ̀ọ́.
Mọ́mì wo ni?
Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yín bí tó ń sọ, ah, ẹ gbà anything tẹ́ bá fẹ́.
Kí ló ń sọ níbo ṣó mọ nǹkan tó ń sọ ṣá?
Mọ́mì tó wà.
Àkúrò bí jáde.
Oh, hello. Oh, Bíkúnlá. Yàrá mo wà. Oh, mo gba wẹ̀ ẹ́. 12 ni mo break.
I'm a babu. I live in the zoo. Mo ń dágbénu yàrá, I live in the room.
Ìyá fògùn fáwálé.
Mi ìfọlógún. Kọ́ Adélé kó dìde bẹ̀rẹ̀.
Ẹ̀yọ́ kan mọ̀ sí gángan gan ni.
Gángan kọ́ máa gbóòórùn yẹ̀pẹ̀.
Èrè wo ló wọlé yìí? Èrè wo lé yìí?
Wọ́n ṣe sọ gan náà ló ṣe rí tánìrà yìí.
Ọ̀gbẹ́ni ọkọ̀ tó ń parí ẹni gbé fàmì kí ló ṣe ẹ̀?
Ìwọ ìrà.
Tí
Gold kan báyìí.
Èmi nìkan ẹ mọ iye owó tó kúrò ní àkáǹtì mi, 30 something thousand. Kí lẹ fi ṣe?
Ilé ẹgbà láti fẹ́ mi. Ṣé ẹ ti, ẹ má bínú, ẹ dákun, ẹ ti bímọ rí?
Ọmọ bíi ti bò ojú ìwọ tó ń wọlé yìí sójú sójú ẹ̀ gbígbé abiyamọ ni.
Ẹ wo bàbá, ṣe fẹ́ gbọ́, èmi ti bímọ o.
Káàdì àwọn sọ pé ó ń bímọ, ó bímọ náà, bó ṣe ń kàràmọ̀ pé ó ń bímọ, kò lè bí jẹ́yọ̀ kan àbí méjì lọ. Ẹ dákun, sọ́mọ lẹ́yọ̀ kan àbí méjì.
Ọmọ márùn-ún ni mo ti bí.
Tó jèrè gbogbo ayé, tó wá sọ ẹ̀mí rẹ̀ nù. Èrè kí ni fẹ́ nìyàn? Ó jèrè gbogbo ayé, tó wá sọ ẹ̀mí rẹ̀ nù. Tó wá sọ ẹ̀mí rẹ̀ nù. Iṣẹ́ ló sọ ọmọ nù yókò. Lálá kókó fẹ́fẹ́ ayé, ilé asán ni ó. Iṣẹ́ ló sọ ọmọ nù bí ọkọ̀ bí ọkọ̀. Lálá kókó fẹ́fẹ́ ilé ayé, ilé asán ni, ilé asán ni, ilé ayé, ilé ayé, ilé asán ni, ilé asán ni, ilé asán ni, ilé ayé, ilé ayé, ilé asán. Láyé